Wá wo oore tí Jésù ṣe fún mi. Wá wo oore tí Jésù ṣe láyé mi. Wá wo oore tí Jésù ṣe fún mi. Bó bá ṣe wọ̀ ni, wá gba màlúù lọ́wọ́ mi o. Wá wo oore tí Jésù ṣe fún mi. Wá wo oore tí Jésù ṣe láyé mi. Wá wo oore tí Jésù ṣe fún mi. Bó bá jẹ́ wọ̀ ni, wá gbowó lọ́wọ́ mi. Ó pa mí mọ́, ó dáàbò bò mí, ó ra ayé mi padà o. Ó fún mi lómìnira kúrò nínú ègún èpè ẹ̀wọ̀n gbogbo. Oore ńlá ni Jésù ṣe fún mi. Gbogbo ayé, ẹ wá wo oore tí Jésù ṣe láyé mi o. Bó bá ṣe ènìyàn ni, wá gba màlúù erin lọ́wọ́ mi o. Wá wo oore tí Jésù ṣe fún mi. Wá wo oore tí Jésù ṣe láyé mi. Wá wo oore tí Jésù ṣe fún mi. Bó bá ṣe wọ̀ ni, wá gbowó lọ́wọ́ mi. Àánú ńlá ló fi mú mi rìnrìn àjò sókè níjà o. Ògo ni forúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ọwọ́ agbára rẹ̀ ló fi mú mi rìnrìn àjò oṣù kejì já o. Ọpẹ́ ńlá, ìyìn, ògo fọlọ́run mẹ́ta lọ́kan. Oṣù kẹta, oore àtìlẹ́yìn rẹ̀ ni mo rí gbà o. Ògo, ìyìn, ọlá fátóbi jùlọ. Oṣù kẹrin mọ̀rẹ́ ó tún mú mi làjà láyọ̀. Mo bẹ̀rẹ̀ oṣù karùn-ún pẹ̀lú agbára rẹ̀ o. Òní ọjọ́ kìíní, ọ̀fẹ́ ló fi fún mi láti lè wọnú oṣù karùn-ún yìí o. Kò mọ̀ béèrè ìpín ní lọ́wọ́ mi ju ọpẹ́ mi lọ. Oore ńlá ni bàbá ṣe láyé mi o. Bó bá ṣe wọ̀ ni, wá gba màlúù erin ẹ̀fọn lọ́wọ́ mi o. Wá wo oore tí Jésù ṣe fún mi. Wá wo oore tí Jésù ṣe láyé mi. Wá wo oore tí Jésù ṣe fún mi. Bó bá ṣe wọ̀ ni, wá gbowó lọ́wọ́ mi. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o. Mo gbé ọ ga o, bàbá rere o. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o. Mo gbé ọ ga o. Òṣùbà rere, bàbá àgbà o. Òṣùbà rere, ọba mímọ́ o. Òṣùbà rere, atóbi jùlọ o. Òṣùbà rere, olóore ọ̀fẹ́. Òṣùbà rere tí mo mú wá fún ọ o. Mo gbé ọ ga o. Atóbi jùlọ. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o. Mo gbé ọ ga o. Fún ìrìnàjò oṣù kìíní, òṣùbà rere o, òṣùbà rere. Fún ìrìnàjò oṣù kejì, bàbá, òṣùbà rere, òṣùbà rere. Fún ìrìnàjò oṣù kẹta o, òṣùbà rere, òṣùbà rere o. Fún ìrìnàjò oṣù kẹrin, òṣùbà rere, òṣùbà rere o. Ìrìnàjò oṣù karùn-ún, ojú kìíní la tún ti mú yìí o. Òṣùbà rere, òṣùbà rere o. Mo gbé ọ ga o. Ògo ni fún ọ. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, Òṣùbà rere, òṣùbà rere, mo gbé ọ ga o. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá mímọ́. Ẹ ṣe dá mi sí o, mẹ́ta lọ́kan Olúwa. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe pé mo lọ́gbọ́n jùlọ, kì í ṣe pé mo ní ìmọ̀ kan tó tó nǹkan, kì í ṣe pé mo lóye kan tó ga jùlọ. Àánú oore ọ̀fẹ́ lẹ fi mú mi rìn ìrìn àjò oṣù 4 àkọ́kọ́ kọjá nínú ọdún 2025 yìí. Oore ọ̀fẹ́ ni mo rí gbà, ẹ tún mú mi bẹ̀rẹ̀ oṣù karùn-ún. Èyí tó ní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀ o. Èyí ṣe pé mo dára ju àwọn kan lọ. Oore ọ̀fẹ́ àánú ńlá ni mo rí gbà lọ́dọ̀ yín bàbá o. Ìwọ tó lóore ọ̀fẹ́ gbà torí àánú gbà. Jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbéga, ká jọ fọpẹ́ fún. Ó yàtọ̀ nu mọ̀ wípé kì í ṣe mi mọ̀ ọ́n ṣe rárá o. Kì í máa í ṣe agbára mi o. Kì í máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá mímọ́. Ẹ ṣe dá mi sí o, atóbi jùlọ Olúwa. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Agbára mi kọ́, agbára Ọlọ́run mà ní o. Agbára mi mà kọ́ o. Agbára Ọlọ́run mà ní o. Wípé mo wà láyé, mo tún rí ìbẹ̀rẹ̀ oṣù karùn-ún. Àánú ni mo rí gbà lọ́wọ́ bàbá o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni o. Agbára mi kọ́ o. Agbára Ọlọ́run ni o. Oore ọ̀fẹ́ àánú tí mo rí gbà láti rí oṣù karùn-ún o. Agbára mi kọ́ o. Agbára mi kọ́, kọ́ o. Agbára Ọlọ́run mà ní o. Kì í ṣagbára mi rárá o. Kì í ṣe pé ọgbọ́n mi ní pẹ̀lú o. Wípé mo rí oṣù karùn-ún, mo tún láǹfààní láti lè yin bàbá lógo. Agbára mi kọ́ o. Ògo ni fún ọ. Agbára mi kọ́ o. Agbára Ọlọ́run ni o. Agbára mi kọ́ o. Agbára Ọlọ́run ni o. Wípé mo róṣù karùn-ún láyọ̀ àtàlàáfíà. Agbára mi kọ́ o. Agbára Ọlọ́run mà ní. Ó ṣé ààyè ọpẹ́ yọ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ó ṣé ààyè ọpẹ́ yọ.
Mẹ́ta lọ́kan. Ó ṣé, ààyè ọpẹ́ yọ o. Ó ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Ayérayé, ó ṣé, ààyè ọpẹ́ yọ. Ó ṣé, ààyè ọpẹ́ yọ. Ó ṣé, ààyè ọpẹ́ yọ o. Ó ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Mo dúpẹ́ pé ààyè ọpẹ́ yọ. Àánú ni mo rí gbà pé mo rí oṣù karùn-ún láyọ̀ o. Oore ọ̀fẹ́ ni wípé lára àwọn tí yóò tún yin Ọlọ́run nínú oṣù karùn-ún, mo jẹ́ kan lára wọn. Mo dúpẹ́ pé ààyè ọpẹ́ yọ. Oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, ìwọ ló kó mi yọ. Mo yìn ọ́ pé ààyè ọpẹ́ yọ o. Bàbá o, ògo ni fún ọ o, pé ààyè ọpẹ́ yọ láti lè yìn ọ́ lógo. Ààyè ọpẹ́ yọ. Bàbá mi, ó ṣé, ààyè ọpẹ́ yọ, tóbi jù. Ó ṣé, ààyè ọpẹ́ yọ o. Ó ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Bíbá ní kárí Olúwa, ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣọ ilẹ̀ a. Bíbá ní kárí bàbá o, aṣọ ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣọ, ilẹ̀ aṣọ, ilẹ̀ a. Olè lílọ, oore bíbọ̀, aṣọ ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣọ, ilẹ̀ aṣọ, ilẹ̀ a. Oore jíjẹ, oore mímu, ilẹ̀ aṣọ, ilẹ̀ àmọ́. Pátápátá o, ilẹ̀ aṣọ, ilẹ̀ a. Oore àlàáfíà ojoojúmọ́, ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣọ, ilẹ̀ aṣọ, ilẹ̀ a. Mélòó ni mo fẹ́ sọ nípa oore Olúwa o? Ilẹ̀ aṣọ, ilẹ̀ àmọ́, oore rẹ̀ ti papọ̀ jù. Aṣọ ilẹ̀ a. Àkàkàkà tán ní ilẹ̀ aṣọ, ilẹ̀ àmọ́. Títí lèmi ọmọ gbé ọ̀gá o, ilẹ̀ àmọ́. Àmín. Ilẹ̀ aṣọ, ilẹ̀ a. Ọpẹ́ ló yẹ kí n ṣàmọ́dún lójoojúmọ́, ilẹ̀ àmọ́. Ayérayé o, ilẹ̀ aṣọ, ilẹ̀ a. Bíbá ní kárí Olúwa o, ilẹ̀ aṣọ, ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣọ, ilẹ̀ aṣọ, ilẹ̀ àmọ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni mo fẹ́ rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ bá pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ kà, àfi kí sá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí sá ti mọ̀ yín lógo. Màá rò nínú oore tí bàbá ṣe. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí sá máa dúpẹ́ o. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí sá máa dúpẹ́. Mélòó mo fẹ́ kà nínú oore bàbá láyé mi o? Mélòó mo fẹ́ sọ nínú oore ayérayé láyé mi? Oore rẹ̀ ti papọ̀ jù, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ? Àní kí sá ti máa dúpẹ́ sá. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ? Àfi kí sá ti mọ̀ yín lógo. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí sá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí sá máa dúpẹ́. Èmi yóò yìn ọ́ bàbá, èmi yóò yìn ọ́ bàbá.
Ọba ayérayé, àkìkìtán, ẹlẹ́rù nìyìn, arúgbó ọjọ́, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tó ń fọba jẹ, ọba tí ń rọba lóyè, ọba yẹn ní tó wù ú sípò ọba, ọba yẹn ní tó wù ú sípò ọlá o, ọba tí ń fi ohun tí kò lágbára dààmú àwọn alágbára o, Ọlọ́run ayérayé, bàbá àgbà, ológo dídán, ẹlẹ́rù nìyìn, èmi ni má ṣe bẹ̀rù, má ṣe fọ̀, èmi ni má ṣe mikàn, èmi tó ń jẹ́ èmi ni ro jùlọ, arúgbó ọjọ́, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, o ṣé, o ṣé, o ṣé, o ṣé bàbá rere. Èmi yìn ọ́ bàbá, yìn ọ́ ní gbogbo ọ̀nà o, èmi yìn ọ́ bàbá o, èmi yìn ọ́ bàbá. Fún oṣù kìíní tó mú mi làjà bàbá, èmi yìn ọ́ bàbá, mo yìn ọ́ bàbá. Fún oṣù kejì tó ṣe mí lógo ayérayé, mi yìn ọ́ bàbá, èmi yìn ọ́ bàbá. Oṣù kẹta, oore ọ̀fẹ́ àánú ńlá mo rí gbà lọ́dọ̀ rẹ, èmi yìn ọ́ bàbá o, èmi yìn ọ́ bàbá. Oṣù kẹrin ló tún mú mi àríyè, ló tún dá mi láre, ló tún ṣe mí lógo nínú rẹ̀ títí ó tún mú mi jáde nínú rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Bàbá mo mọ̀ọ́rẹ́ lèmi ṣe yìn ọ́ bàbá rere, èmi yìn ọ́ bàbá. Oṣù karùn-ún tún rèé, ọjọ́ kìíní ló tún mú mi wà nínú rẹ̀, oore ọ̀fẹ́ àánú ńlá mo rí gbà láti rí ìbẹ̀rẹ̀ oṣù yìí àti gbogbo oṣù yìí tí mo nígbàgbọ́ nínú rẹ̀ wípé ayọ̀, àlàáfíà, bùkún rẹpẹtẹ lèmi yóò rí gbà nínú rẹ̀. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, èmi yìn ọ́ bàbá o, èmi yìn ọ́ bàbá, ọba ayérayé, èmi yìn ọ́ bàbá, ẹ̀rù jẹjẹ o, èmi yìn ọ́ bàbá, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, èmi yìn ọ́ bàbá. Ìwọ ló mú mi bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀ bàbá, ó tún mú mi parí rẹ̀ láyọ̀, èmi yìn ọ́. Fún gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀ tó ti yà sí mímọ́ fún mi bàbá rere o. Fún gbogbo ibi tó wà nínú rẹ̀ tó ti rà padà sí rere fún mi o. Bàbá rere, mi yìn ọ́. Èmi yìn ọ́ arúgbó ọjọ́, èmi yìn ọ́ bàbá. Èmi yìn ọ́ ọba àwọn ọba o, èmi yìn ọ́. Èmi yìn ọ́ alágbára jùlọ bàbá. Fún ìrìn àjò tó ti ṣáájú mi wọnú rẹ̀. Fún gbogbo ìrìn àjò oṣù karùn-ún tí ń ṣe ìrìn àjò ògo fún mi. Fún oore ọ̀fẹ́ ńlá tèmi yóò rí gbà nínú rẹ̀. Nípa agbára rẹ èmi yóò mọ tayọ sáni. Nípa agbára rẹ èmi yóò mọ lékè sáni. Nípa agbára rẹ èmi ó mọ tinú ògo bọ́nú ògo. Nípa agbára rẹ gbogbo lẹ̀kùn ògo ìgbéga ṣe fún èmi yìn ọ́ ayérayé mi. Èmi yìn ọ́ atóbi jùlọ, èmi yìn ọ́ bàbá. Èmi fọpẹ́ ìyìn fún ọ, èmi yìn ọ́ bàbá. Ọpẹ́ lẹ́nu mi lójoojúmọ́ ni bàbá. Nígbà gbogbo kò lè sú mi láti máa yìn ọ́. Àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru, ìwọ lèmi yóò máa yìn. Èmi yìn ọ́ arúgbó ọjọ́, èmi yìn ọ́ bàbá. Èmi yìn ọ́ ìbẹ̀rẹ̀ òpin gbogbo, yìn ọ́ bàbá. O ṣé, o ṣé bàbá rere. O ṣé, o ṣé arúgbó ọjọ́. Yìn ọ́. Òjò ìbùkún yóò sì rọ̀, èyí ni ìlérí ìfẹ́. A ó rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́.
Irinṣẹ́ àánú ṣẹ́yí wá ká, ṣùgbọ́n òjò la tọrọ. Bàbá rere o, òjò ìbùkún kò sí rọ̀. Èyí ni ìlérí ìfẹ́. A ó rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrì àánú tẹ̀yí wá ká. Òjò ìbùkún la tọrọ. Ẹ jẹ́ ìyanu sọ tirẹ̀ o, ìrìnàjò oṣù karùn-ún la tún ti wọ̀ yìí o. Òní ọjọ́ kìíní la tún ti wà níwájú Bàbá nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ o, láti gbé e ga, láti yìn ín lógo. Àní gbogbo ìrìnàjò oṣù karùn-ún, oore ọ̀fẹ́ ni ó mọ̀ fọhùn fún gbogbo àwa tá jẹ́ tọlọ́run láti mọ̀ rọ ìbùkún, ìgbéga, ògo, ìṣerere lé kálukú lórí. Ó tún kẹ́ méjì, mò ń tẹnu mọ́, òjò ìbùkún yóò sì rọ̀. Èyí ni ìlérí ìfẹ́. A ó rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrìtẹ́ àánú ṣẹ́yí wá ká, ṣùgbọ́n òjò la tọrọ. Òjò ìbùkún yóò sì rọ̀. Èyí ni ìlérí ìfẹ́. A ó rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrísẹ́ àánú ṣẹ́yí wá ká, ṣùgbọ́n òjò la tọrọ. Mo ń tẹnu mọ́ wípé o, lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, gbogbo ìrìn àjò oṣù karùn-ún, oore ọ̀fẹ́ tó ga, oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́ tí ń ṣe ti ìfẹ́ Bàbá Ọlọ́run ayérayé ló ti bẹ̀rẹ̀ sí gbé wa ró ṣàṣepé ayọ̀ nínú ayé wa o. Ó yá, jẹ́ ká jọ kọrin lẹ́ẹ̀kan sí wípé o, òjò ìbùkún yóò sì rọ̀. Èyí ni ìlérí ìfẹ́. A ó rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrísẹ́ àánú ṣẹ́yí wá ká, ṣùgbọ́n òjò la tọrọ. Òjò ìbùkún yóò sì rọ̀. Èyí ni ìlérí ìfẹ́. A ó rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrísẹ́ àánú ṣẹ́yí wá ká, ṣùgbọ́n òjò la tọrọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, ìwọ tó mú mi rin ìrìn àjò oṣù mẹ́rin àkọ́kọ́ nínú ọdún jẹ́rìí àti àlàáfíà. Oṣù karùn-ún náà tún ní oore ọ̀fẹ́ tó ga ló tún fún mi wọnú rẹ̀. Ó tún mú mi rí ọjọ́ kìíní gbogbo ìrìn àjò oṣù karùn-ún, ìwọ tó ti yà sí mo ti ṣáájú mi wọnú rẹ̀ láti pa gbogbo ṣíṣe bí wọn bàbá ń bọ̀ sọ wípé o ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo sọ wípé o ṣé. Ìbẹ̀rẹ̀ àtòpin, mo sọ wípé o ṣé. Ẹlẹ́dàá gbogbo, mo sọ wípé o ṣé. Ìrìn àjò oṣù mẹ́rin àkọ́kọ́ nínú ọdún yìí, ìwọ ni Ọlọ́run alágbára, èyí tó mú mi rin àrìn àtàyege nínú rẹ̀, èyí tó mú mi jáde nínú àtàlàáfíà. Àní oṣù karùn-ún náà ni àní ìwọ tó ti ṣáájú mi wọnú rẹ̀, wà á tó mẹ́mi gẹ́gẹ́ wọnú rẹ̀ nípa agbára àti àṣẹ àtàlàáfíà. Ìwọ ya gbogbo ṣe mẹ́mọ́, bẹ́ẹ̀ ni o tún mú mi tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀. Àní nínú àjò oṣù karùn-ún yìí, àní títí dé ìparí ọdún yìí, ìwọ Ọlọ́run.
Ti ṣáájú mi láti mú gbogbo tí ń ṣe ibi kúrò lọ́nà mi, láti mú gbogbo tí ń ṣe ìdààmú àti wàhálà kúrò mi, jẹ́ pé ire àyànfẹ́ yóò mọ̀ jẹ́jẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ tó ga, pẹ̀lú àánú rẹ̀ tó ga. Olúwa ọmọ ṣé o. Bàbá, mo sọ wípé o ṣé. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé. Atóbijọ́, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀rọ̀ mo yìn ọ́ lógo, àti gbogbo ọ̀rọ̀ mo gbórúkọ rẹ̀ ga, ní gbogbo ọ̀rọ̀ mo fọpẹ́ fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 2 ẹsẹ̀ 7 dé 9 rẹ̀. Orin Dáfídì orí 2 ẹsẹ̀ 7 dé 9. Èmi yóò sì ròyìn ìpinnu Olúwa. Ó ti wí fún mi pé, ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Béèrè lọ́wọ́ mi, èmi yóò sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ, àti ìhà òpin ilẹ̀ ní ọrọ̀ ilẹ̀ rẹ. Ọ̀pá irin ni ìwọ ó fi fọ́ wọn, ìwọ ó sì run wọ́n wómúwómú bí ohun èlò àìmọ́. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ìyìn ọjọ́ 3 èyí tó bẹ̀rẹ̀ oṣù karùn-ún, èyí tó lọ́n fún èmi àti ẹ lóore ọ̀fẹ́ láti lè nípìn nínú rẹ̀, ìtàṣì ṣeré, ìtàṣì rógòrò nínú rẹ̀. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ gbà mí là, Ọlọ́run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ọpẹ́ ńlá lèmi ó mọ dú nígbà gbogbo fún ọ, mẹ́ta lọ́kan. Oore ọ̀fẹ́ rẹ ló gbà mí là, Ọlọ́run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ọpẹ́ ńlá lèmi ó mọ dú fún ọ nígbà gbogbo, ní gbogbo ọ̀nà nínú ìrìnàjò ayé mi, mẹ́ta nínú ọ̀kan. Ìwọ náà lónìí, kí ló tó gbà ọ́ là? Ìrìnàjò oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin tó làjá, tó tún náfààní àti lè wà nínú oṣù karùn-ún. Kí ló gbà ọ́ là ní àwọn ìrìnàjò yẹn láti lè rí oṣù karùn-ún? Ṣé owó tó ní ni? Ọlá tó ní ni? Ọrọ̀ tó ní ni? Àbí ẹwà rẹ? Ṣé mímọ̀ ṣe rẹ ni? Àbí àwọn èèyàn tí wọ́n yí ọ ká? Ṣé èsì pé oúnjẹ tó dára jùlọ tó ń jẹ ló fà á? Èmi ò mọ̀. Ṣé babaláwo ni, oníṣègùn ni, àfáà ni, ìmáàmù ni, pásítọ̀ ni, rẹ́fẹ̀nì ni, àbí àwọn dókítọ̀, àbí àwọn èèyàn tó mọ̀, àbí ẹsẹ̀ rẹ tó gùn? Èmi ò mọ̀. Ṣùgbọ́n ní ti tèmi, ohun kan tí mo mọ̀ tó dá mi lójú, òun ni pé kí ni, oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo ti rí àánú gbà. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run ni mo ti dẹni ìgbàlà. Èyí tó borí oṣù kìíní, tó tún borí oṣù kejì, tó tún borí oṣù kẹta, tó tún wá borí oṣù kẹrin, ẹ wọ́, ó tún ti ṣáájú mi wọ inú oṣù karùn-ún láti mú gbogbo tí ń ṣe ibi kúrò nínú ìrìn àjò mi gbogbo nínú oṣù karùn-ún. Kọ̀ wá mọ nínú ìrìn àjò oṣù karùn-ún kan, ní gbogbo ìrìn àjò tó kù tọ́dún yìí parí. Oore ọ̀fẹ́ àtàánú ni. Tí èé bá ṣe bẹ́ẹ̀, ibo ni mo pé sí? Ibo ni mo dára sí? Ibo ni mo mọ́ sí? Kí ni mo fi jólóòtọ́ àti olódodo níwájú Ọlọ́run? Nígbà tá a kọ́ wípé kéde, gbogbo òdodo àwọn ènìyàn bí èkísà ẹlẹ́gbin níwájú Ọlọ́run. Ṣùgbọ́n bí òtítọ́ àti òdodo mi ṣe jẹ́ èkísà ẹlẹ́gbin níwájú Ọlọ́run tó, oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ó ṣe kíni, ó fi gbà mí là. Oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ló fi gbà wọn náà là. Gbọ́ mi, kì í ṣe ewé, kì í ṣe egbò, kì í ṣe owó, kì í ṣe ọlá, kì í ṣe ilé, kì í ṣe mọ́tò, kì í ṣe àwọn tó yọká, kì í ṣe ẹsẹ̀ rẹ tó gùn tẹ́ pé kíni kò síbi tó mọ̀ tán láti wọ̀, láti mọ wá agbára káàkiri. Kì í ṣe àwọn tí wọ́n yọ ká tọ̀ mọ́ yẹn lóríṣiríṣi, bàbá láàárọ̀ ní gbogbo ẹ̀. Gbọ́ mi, kì í ṣe ilé rẹ tó kọ́ tó mọ àbòyé ká, kì í ṣe àwọn tí wọ́n ń sọ káàkiri lọ́sàn-án àti lóru, àwọn alágbára ńlá àtẹgbẹ́sọ wọn àyà àyè nìkan ṣoṣo, àyè nìkan ṣoṣo, ó ti ju èèyàn 10 lọ. Gbọ́ mi, àwọn kọ́ ni wọ́n ṣe kíni, ni wọ́n gbà ọ́ là. Ọlọ́run ni. Tó bá ní rọ́ ni, tó lọ mú àwọn èèyàn kí wọ́n tó pọ̀ sí jù bẹ́ẹ̀ lọ, ó rí wípé kíni, ìjọ kò ní pẹ́ kò ní jìnnà tí wọ́n fi góòrì rẹ lọ, nítorí pé kíni, ẹni tọ́lọ́run bá pamọ́ kò sẹ́ni tó lè pamọ́. Amen. Ẹni tọ́lọ́run bá pamọ́, òun nìkan ló bọ́ nínú ewu gbogbo. Ẹni tọ́lọ́run bá pamọ́, òun nìkan ní di aláṣeyọrí ohun rere ayọ̀. Ẹni tọ́lọ́run bá pamọ́, òun nìkan ṣoṣo ní jẹ́ ní ìgbàlà. Abálájọ tó ní Sáàmù fi sọ wípé kíni, Bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣe iṣẹ́ lásán lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, gbogbo àwọn tí wọ́n pera wọn ní army, sọ́jà, wọ́n kàn dára wọn láàmú lásán lásán ni. Pẹ̀lú gbogbo ohun ìjà, ohun olóró, ohun agbára tí wọ́n ní láti máa fi dáàbò bo ìlú. Fún ìfìdímúlẹ̀ òtítọ́ ọ̀rọ̀ wọ̀nyí, gbọ́ wò bí àwọn ará Egypt ṣe lágbára tó, bí Fáráò ṣe lágbára tó àti gbogbo òrìṣà rẹ̀. Wọn kò ní agbára láti mú àwọn ọmọ Israẹli mọ́lẹ̀, láti mọ́ mú wọn sìn lọ títí. Nítorí pé kí ni? Àkókò tó yẹ kí wọ́n jáde, ó ti pé, ó tó ti kọjá gan pàápàá. Nígbà tó lọ ṣetán láti mú wọn kúrò nílẹ̀ Egypt, ó mú wọn kúrò láì ní wàhálà kankan nínú. Lẹ́yìn àwọn iṣẹ́ àmì, iṣẹ́ agbára tó fẹ́ fi hàn láti pé àwọn ọmọ Israẹli kí wọ́n lè mọ̀ wípé àní òun lọ Ọlọ́run kan ṣoṣo tọ́tọ́ tó yẹ láti máa sìn, lẹ́yìn rẹ̀ kò sọ́lọ́run kankan mọ́. Fún ìfìdímúlẹ̀ pé kí ni, lẹ́yìn Ọlọ́run kò sí agbára kankan níbi kankan, kò sí ìgbàlà kankan níbi kankan. Ara àwọn ìdí nìyí tọ́lọ́run fi fi àwọn iṣẹ́ àmì oríṣiríṣi wọ̀nyí hàn nílẹ̀ Egypt kó ló pé mú àwọn Ísírẹ́lì jáde. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ó lè mú wọn jáde jẹ́ pé kí ni, kò sí eṣin kan tí yóò gbé nílẹ̀ Egypt, ọwọ́ kan ni yóò pa gbogbo wọn run. Kó lè bá a dán lójú níbi Òkun Pupa sórí kí kọ́lọ̀ nǹkan ṣe kí ni, kó rán katapila wá láti wá pín Òkun Pupa níyà. Sórí kó gbé ọkọ̀ ojú omi wá fún àwọn ọmọ Ísírẹ́lì láti la Òkun Pupa já. No. Kí ló ṣe? Ó ní kí Mósè kó ṣe kí ni, kó na ọ̀pá rẹ̀ sókè, kó sì fi kan òkun. Mósè sì na ọ̀pá rẹ̀ sókè, ó sì fi kan òkun. Kí ni tó ṣẹlẹ̀? A fìdí rẹ̀ múlẹ̀ wípé òkun pín sí méjì, àti kínní àti apá kejì, gbogbo wọn, wọ́n dó bí ògiri. Òkun pín sí méjì, wọ́n sì dúró bí ògiri, láì lo katapila kankan, láì lo ohun kankan. Wo òkun la pè ọ̀sà gangan tí àwọn tí wọ́n máa ń kọ́ ojú ọ̀nà sórí ọ̀sà gangan. Ọmọ iye ijọ́ tí wọ́n ń ná wọn kó tó pé wọ́n sọ pé wọ́n yọ òpó ẹsẹ̀ jáde, ẹsẹ̀ lásán, kí wọ́n tó yọ ẹsẹ̀ jáde lásán. Ọmọ iye ọjọ́ tí wọ́n ná wọn, ọmọ iye oṣù tí wọ́n ná wọn. Ká mọ̀ sọ pé koríko wọn àṣẹ àgbékiri ṣe ojú ẹsẹ̀ kan náà ní Ọlọ́run lánàá. Bí òkun ṣe jìn tó, àwọn èpè yẹn ó padà wá sókè táwọn ọmọ Ísírẹ́lì tí ó sì pé wọ́n ṣẹ̀ sọ̀kalẹ̀, wọ́n á sì lọ mọ̀ rẹ̀, wọ́n á sì lọ gòkè. No, no, no. Àwọn ìpè yẹn ó wá sókè, ó di express lójú ẹsẹ̀ títí tí wọ́n ti dà lọ́dà. Wọ́n rìn láì ní wàhálà kankan, wọ́n rìn láì rì kankan. Nítorí pé kí ni? Ọlọ́run dáàbò bò wọn. Fáráò àti àwọn ogun rẹ̀ tí wọ́n sọ pé àwọn náà fẹ́, tí wọ́n náà, táwọn náà fẹ́ lé àwọn ọmọ Ísírẹ́lì bá, tí wọ́n wọnú òkun yẹn, kí ni wọ́n ṣe? Wọ́n gbé sínú òkun yẹn àti ẹṣin àti ẹlẹ́ṣin àti gbogbo àwọn agbára wọn pátá, gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì jáde lọ àtàfíà. Òkun kan náà náà nìyẹn o. Ibì kan náà táwọn ọmọ Ísírẹ́lì wọ̀, ibẹ̀ náà làwọn Fáráò wọ̀ o. Èyí tó túmọ̀ sí pé ẹni tọ́lọ́run ò pamọ́, ẹni tọ́lọ́run ò gbàlà, ẹni tọ́lọ́run ò kó yọ, ẹni tọ́lọ́run ò dá láre, kò sí ẹnì kankan tó lè gbàlà, tó lè pamọ́, tó lè dá láre. So, ó ní àǹfààní láti bọ́ nínú oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, ó tún ní àǹfààní àti lè rí oṣù karùn-ún. Agbára rẹ kọ́, ewé àti egbò kọ́, babaláwo kọ́, oníṣègùn kọ́, adáhunṣe kọ́, pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀nì kọ́. Ọlọ́run ni. Ọgbọ́n tó rẹ sọ ni, ó ní, aláwo kọ́, Ọlọ́run ni. Oníṣègùn kọ́ o, Ọlọ́run ni. Ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Ènìyàn kọ́, ewé àti egbò kọ́, owó kọ́, ọlá kọ́, ọgbọ́n, ìmọ̀ àtòyè kọ́, Ọlọ́run ni. Táì pé nípa tọgbọ́n ni, ọlọ́gbọ́n ò ní mọ̀, ò lóye, èyí lọ́gbọ́n, èyí mọ̀ lóye. Àwọn tí wọ́n lọ́gbọ́n wà, tí wọ́n lóye wà. Tí báwọn kan ni wọ́n ń pè ní jìbìtì, ọgbọ́n kan ni wọ́n lò tí wọ́n fi ń gbà àwọn ènìyàn. Kò sí bí wọ́n sì lé lé wọn lé wọn tó, wọn ò rí wọn mú, nítorí pé kí ni, ọgbọ́n kan ni wọ́n. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ọgbọ́n wọn tí wọ́n ní, tí wọ́n ń lò yẹn, tí wọ́n fi ń ṣe kí n jẹ́ pé kò sí ẹnì kankan tó lè mú wọn, kò sí ẹnì kankan tó lè dá wọn dúró yẹn. Gbọ́, ìjọ tọ́lọ́run bá fẹ́ mú wọn báyìí, wọ́n dàbí ẹni tí ò mọ̀ ṣe ni. Wow! Mo gbóṣùbà fún ọ̀rọ̀ Yorùbá tí wọ́n sọ wípé kí ni, àtúnṣe fún ẹni tí Ọlọ́run bá kún lọ́wọ́, ṣùgbọ́n aṣòro ṣe fún ẹni tí Ọlọ́run ò kún lọ́wọ́. Èyí kọ́ ọ̀rọ̀ yìí já wípé kí ni, tí Ọlọ́run ò bá ti báyàn ṣe nǹkan kan, asán ni gbogbo wàhálà tí ènìyàn ń ṣe. Ṣùgbọ́n tí Ọlọ́run bá báyàn dá sí nǹkan tí ènìyàn ń ṣe, ẹ jẹ́ pé kí ni, Ìrọ̀rùn ní gbogbo wa yóò máa já sí, yóò wá dàbẹ́ ni pé ẹni ẹnìkan ló ṣe kíni o, lọ́mọ ṣe. So jẹ́ kí iyè rẹ kó ṣe láti yin bàbá yẹn. Wo ọjọ́ mẹ́ta yìí, èyí tó bẹ̀rẹ̀ oṣù, fi ayọ̀ rẹ hàn níwájú Ọlọ́run, fi ìdùnnú rẹ hàn níwájú Ọlọ́run, fi ẹ̀mí ìmoore rẹ hàn níwájú Ọlọ́run. Jẹ́ kí Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé tó wò sùnsùn tó fẹ́ ọ títí tó tún wá dá ní àwòrán ara rẹ̀, jẹ́ kó mọ̀ wípé kíni o moore. Jẹ́ kó mọ̀ wípé kíni èyí sábàrà moore jẹ́. Jẹ́ kó mọ̀ wípé kíni ẹnìkan tó ṣe kíni tó nínú àwọn ọmọ àmúyangàn ló ń ṣe. Ní ti tèmi o, èmi ò jẹ́ kí bàbá yẹn mọ̀ wípé kíni ó lọ́mọ kan tó ṣe múyangàn tó moore. Ní ti tèmi o, ìjọ pé kíni àwa yóò ní jìjà, mo yó kì í mú kúkú dání. Màá jẹ́ kọ́lọ́run kó mọ̀ wípé kíni ní abẹ́ bó ti wù kó rí, èmi yóò mọ̀ yín. Nítorí pé kíni mo mọ̀ wípé òun nìkan ló ní ọpẹ́, ìyìn àtògo. Òun nìkan ló tọ́ sí, kò tọ́ sí ẹnì kankan rárá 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 bó ti wù kó rí. Gbọ́ nínú ìrìnàjò oṣù kó lè bá mọ̀ pé oore ọ̀fẹ́ ńlá lórí gbà. Èmi ó sì ròyìn ìpinnu Olúwa, ó ti wí fún mi pé ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ àti ìhà òpin ilẹ̀ ní ọrọ̀ rẹ. Ọ̀pá irin ni ìwọ ó fi fọ́ wọn, ìwọ ó sì run wọn wómúwómú bí ohun èlò àìmọ́. Oore ọ̀fẹ́ ni lọ́lọ́run fi ń pè mí àti ẹ ní ọmọ. Oore ọ̀fẹ́ ni lọ́lọ́run fi fún èmi àti ẹ ní àǹfààní láti lè béèrè ohunkóhun tó bá wù ní ọwọ́ rẹ̀ lóòrèlóòrè nígbàkúgbà. Oore ọ̀fẹ́ ni lọ́lọ́run fi mú ògiri tó wà láàrin ènìyàn àtòun Ọlọ́run alààyè kó jẹ́ pé kí ni tó bá fẹ́ béèrè kankan lọ́wọ́ Ọlọ́run, àfi kó sì lọ mọ rí àwọn àlùfáà, kó sì lọ mọ rí àwọn wòlíì, kó sì lọ mọ rí àwọn kan náà tẹ̀ kó sì mọ kó kan wọ́n kọ́ mọ kó mọ́lú ẹyẹ gbogbo pẹ́pẹ́yẹ àti oríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó tó pé ó béèrè kan lọ́wọ́ tẹ̀ pé àwọn sì mọ sọ tó fẹ́ fún Ọlọ́run, àbí pé wọ́n sì mọ bọ́ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àṣìṣe kan tó ti ṣe, wọ́n sì mọ bọ́ wojú rẹ lọ́wọ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ kan náà ni lọ́lọ́run fi pè mí àti ọlọ́mọ tó sọ pé kí ni èmi àti àǹfààní bẹ fún wa láti lè béèrè ohun tó bá wà pẹ̀lú ẹnu ara wa níwájú òun Ọlọ́run alààyè tààràtà láì gba ọ̀dọ̀ ẹnìkan. Gbọ́, ó ní òun ó sì fi orílẹ̀-èdè ńláńlá, àwọn orílẹ̀-èdè jàkìrì bọ́gìnì bọ́gìnì jànrànjànràn fún àwọn àyànfẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ohun ìní wọn. Ọ̀pá irin ní fífọ́ wọn tútú, ní fífọ́ wọn wẹ́wẹ́ bí ohun tí kò, bí ohun àìmọ́ kan, yẹn pé ohun tí kò wúlò, ohun tó ti bàjẹ́, ohun tí kò yẹ kẹ́nìkan kó déjì rẹ̀ mọ́, tó yẹ kíyàn lọ dànù, kíyàn ṣe kẹ́nìkan mọ́ gbòòrò rẹ̀ mọ́. Ọ̀rọ̀ tó bá yẹ àwọn orúkọ bá ọmọ bẹ́ẹ̀ tí wọ́n sì wọ́n ni wọ́n kọ́kọ́ fọ́ wọn tán, wọ́n lọ̀ wọ́n lúlú, wọ́n wà rún wọn, wọ́n rún wọn kúnná débi pé kíni nígbà tí wọ́n bá dànù ibi tí ẹ pé kíni kò ní sí àǹfààní fẹ́nì kankan láti lè padà lè rí lò mọ́ àbí láti lè rí mọ́, ibẹ̀ ni wọ́n sì kíni wọ́n tún lọ dà sí. Èrè tó sọ láti pé òun ò fi fún mi láti mọ fọ́n tuntun yẹn, kí ni ń fọ́ tuntun? Àwọn ẹni bí ẹni búburú, àwọn ẹni kà, gbogbo tí ń ṣe ègún, èpè àti májèmú, gbogbo tó lè máa jẹ́ ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi láti ṣe rere. Yẹ pé nínú oṣù karùn-ún tí mo wà, oore ọ̀fẹ́ àtàánú ńlá Ọlọ́run tó fi pè mí ní ọmọ, àní lónìí lónìí olónìí lòun bí mi. Títí èmi ní kí sáà tí mo béèrè, oore ọ̀fẹ́ wà fún mi láti ṣe kíni, láti mọ béèrè ohun gbogbo bẹ́ẹ̀ láti ní oṣù karùn-ún lọ àti ní gbogbo ọjọ́ ayé mi, ìtí sì mọ rí gbà. Ìtọ́ pé ìdí ni Jésù ṣe wá sáyé tó sì jìyà tó sì kú tó sì jíǹde. Gbogbo ohun tí mo bá fẹ́ ní ọmọ tó mi lọ́wọ́. Ìwọ náà ńkọ́? Oore ọ̀fẹ́ ńlá ni látọ̀dọ̀ Ọlọ́run wa. Agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, òye kọ́, mímọ̀ ṣe kọ́, àánú àti oore ọ̀fẹ́ ni. Láti fi agbára fún mi láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jóru téru téru, láti mú kéyìíkéyìí ohunkóhun tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan sì tèmi kọ́ mọ fọ́ tútú. Yẹ pé kí ni láti di ẹni tí a kì í yọ ẹni tí a kì í dín lára. Oore ọ̀fẹ́ àtàánú ni, agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
Láti lè mọ lọ́re, láti mọ bọ́re ní ayọ̀ àti àlàáfíà, láti lè bú kí láti mọ dáwọ́ lóhun gbogbo kó sì mọ yọrí sí rere. Oore ọ̀fẹ́ ni o, àánú sì ni látọ̀dọ̀ Ọlọ́run wá, kì í ṣe tọ̀dọ̀ ènìyàn. Wo, tó bá jẹ́ pé ti ènìyàn ni, ọ̀tàn ara rẹ ti mófo. Ǹjẹ́ ó yé ọ bá? Tó bá wá yé ọ báyìí, ohun tó kù ọ̀kùn ni wípé kí ni? Jẹ́ ká jọ yin bàbá yẹn, ká jọ gbé bàbá yẹn ga. Jẹ́ ká jọ fọpẹ́ fún bàbá yẹn. Bó ṣe kọ́ sí mi, bẹ́ẹ̀ ló kọ́ sí ìwọ náà. Òní olónìí ló bí ọ, ó ń pè ọ́ ní ọmọ rẹ̀. Ó ní béèrè látàkókò lọ, ohun gbogbo tó bá ti béèrè pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú, ọmọ rí gbà. Níwọ̀n bá tó bá ti kúrò nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀. Nítorí pé kí ni? Ó ní a kò lè wà ní ẹ̀ṣẹ̀ ká sọ pé kóore ọ̀fẹ́ mọ̀ pọ̀ sí, kò lè ṣeé ṣe. O ò lè wà lẹ́yìn ọgbà kó kọ̀yìn sí Ọlọ́run, kó a mọ̀ sọ pé ó fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ò lè, eléyìí kò lè possible. Àfi kó wà níbi tó bá fi ọ́ sí. Nítorí pé Ọlọ́run ṣe kíni, kì í sojú ṣáájú ènìyàn. Èyí tó tún dàbí rẹ̀ ni wípé kíni, Ọlọ́run ó ń ṣe gbogbo nǹkan rẹ̀ bó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ. So tó bá ní kó wá níbi kan gbọ́dọ̀ àbí o lè kúrò níbi tó fi ọ́ sí kó a mọ̀ sọ pé no, o ò rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run àbí ohun tó ń béèrè lọ́wọ́ rẹ̀, ó ṣe kíni, kò fi fún ọ. No, no, no. Tí ó bá fi fún ọ tó sì wà níbi tó yẹ kó wà, mọ̀ wípé kíni, ó ní ìdí abájọ kan, o gbọ́dọ̀ ṣe sùúrù ni. So jẹ́ ká lọ láti lọ yin bàbá yẹn. Jẹ́ ká lọ láti lọ gbé bàbá yẹn ga. Jẹ́ ká lọ láti lọ fẹ́ ọpẹ́ àti ìyìn ògo fún bàbá yẹn. Jẹ́ ká lọ láti lọ fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn wípé kíni, o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà. O ṣé fún títóbi àti ọwọ́ agbára nínú ayé mi. Ìjẹ́ pé ó tún ti ṣáájú mi wọnú oṣù karùn-ún. Ó sì ti ya oṣù karùn-ún sí mímọ́. Ó ti mú gbogbo tí ṣe ibi nínú rẹ̀, ó ti bá mi yí padà, ó ti bá mi sọ di rere, tí mú kó padà fún mi. Gbogbo ìrìn àjò mi ní oṣù karùn-ún, àti inú ògo bọ́nú ògo, àti inú ọlá bọ́nú ọlá, àti inú gbéga bọ́nú gbéga, àti inú bùkún bọ́nú bùkún ní ó máa jẹ́ tèmi, àti iṣẹ́ àti ilé àtọ̀nà àti gbogbo ìsìnkú pátápátá. Bẹ́ẹ̀ ni gbogbo ìrìn àjò ọdún yìí. So jẹ́ kí ayọ̀ rẹ kó kún, jẹ́ kí inú rẹ kó dùn pẹ̀lú ìgbàgbọ́ tó ga tí ó lè gbé tó níwọ̀n. Jẹ́ ká jọ jùmọ̀ yin bàbá yẹn, nítorí pé òun nìkan ló yẹ. Bí a ṣe ń ṣe, bá a ṣe ń yìn, bá a ṣe ń gbéga yẹn ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run ayérayé, olùgbàlà aráyé, ọ̀run ògo, ọ̀run ìbùkún, ọ̀run gbígbà, ìṣeré gbogbo, ó ṣí fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Láti àkókò yìí lọ, ẹnì kọ̀ọ̀kan wa pátá, àti inú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìṣeré bọ́nú ìṣeré ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àánú máa lọ sọ̀rọ̀, bàbá, agbára mi mọ̀ kọ́ o, ògo ni forúkọ rẹ̀. Àánú máa lọ sọ̀rọ̀, bàbá, agbára mi mọ̀ kọ́ o, ògo ni fún ọ. Àánú máa lọ sọ̀rọ̀ lórí ayé mi tí mo fi ń yan sọ́tún sósì, ògo ni forúkọ rẹ̀. Àánú máa lọ sọ̀rọ̀, bàbá, agbára mi mọ̀ kọ́ o, ògo ni forúkọ rẹ̀. Ayérayé bàbá o, ológo jùlọ, olóore ọ̀fẹ́ o, ìwọ tó ń dá mi láre nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ìrìnàjò mi gbogbo o. Àánú rẹ ló fi ń ṣe tèmi o, kì í ṣe pé mo pé tàbí mo yẹ o. Bí mo ṣe ń gbé ọ ga, tí mo ṣe yìn ọ́ lógo, tí mo gbóhùn sókè wípé àánú máa lọ sọ̀rọ̀. Ayérayé, agbára mi mọ̀ kọ́ o, ògo ni fún ọ. Àánú máa lọ sọ̀rọ̀, bàbá, agbára mi mọ̀ kọ́ o, ògo ni fún ọ. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Èmi dúpẹ́ pé mo rí oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ rẹ o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Èmi dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí oore ọ̀fẹ́ ńlá gbà o. Mo dúpẹ́ pé mo rí ojú rere rẹ gbà. Mo mọ̀ dúpẹ́ pé mo rí àánú tó ga gbà lọ́wọ́ àpáta ayérayé o.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Èmi dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ o Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo dúpẹ́ o olóore ọ̀fẹ́ ológo jùlọ. Mo yìn ọ́ o, èmi tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù fún àánú oore ọ̀fẹ́ tí mo rí gbà tí mo fi dẹnu torí oṣù karùn-ún láyọ̀. Ó ṣé o bàbá o, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ẹ ṣé Jésù, ẹ ṣé. Ó ṣé Jésù, ó ṣé o. Èmi dúpẹ́ o Jésù, mo dúpẹ́ bàbá. Ó ṣé Jésù, ó ṣé. Ó ṣé Jésù, ó ṣé o. Èmi dúpẹ́ o Jésù, ó ṣé bàbá. Mo yìn ọ́ fóore ọ̀fẹ́ tí mo rí gbà o. Èyí tí ó fi sọ mí dọmọ Ọlọ́run, ojúlówó ọmọ Ọlọ́run nípa ikú àtàjíǹde rẹ̀ o. Mo dúpẹ́, mo yìn ọ́ Jésù, mo gbé ọ ga o fún oore ọ̀fẹ́ àánú tí mo rí gbà tí mo fi di àjogún Ọlọ́run o. Mo mọ̀ dúpẹ́, mo yìn ọ́, mo gbé ọ ga o fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà o, tí mo fi di àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú rẹ o. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o. Fún ìrìnàjò oṣù 4 àkọ́kọ́ tí mo rìn àrìnyè nípa agbára yín. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo ayérayé mẹ́ta nínú ọ̀kan o. Fún oṣù karùn-ún tẹ́tún ti yà sí mímọ́ fún mi. Òní ọjọ́ kìíní, ọpẹ́ ìyìn ògo ọlá ni mo mú wá fún ọ o. Mo dúpẹ́, mo yìn ọ́ Jésù, ó ṣé bàbá, ó ṣé Jésù, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé o. Èmi dúpẹ́ o Jésù, ó ṣé bàbá. Àánú rẹ ló gbé mi ró. Ayérayé bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ ìfẹ́, èmi ni alágbára jùlọ, ológo jùlọ, ọba tó ní gbogbo ògo ìyìn ọlá tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fìyìn rẹ̀ fèrè gbígbẹ́ o. Lórí ayé mi, lórí iṣẹ́ ilé ọ̀nà, iṣẹ́ ìránṣẹ́, ìwọ Ọlọ́run ọba tó gba gbogbo ògo lójoojúmọ́, tó ń gba gbogbo ìyìn. Agbára kọ́, ọgbọ́n ìmọ̀ kọ́, mímọ̀ ṣe kọ́ o. Àánú rẹ ló gbé mi ró. Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run oníṣẹ́ àrà ire àkìkì tán àyìnyìn tán. Èmi ni tó ń jẹ́ èmi ni àti ní lẹ́yìn òtítọ́ tí kì í dójú tì ní, ọba fi ní mọ̀nà, olùdániláre, tẹ́nikẹ́ni kò sí tó tún lè dáni lẹ́bi mọ́. Àánú rẹ ló gbé mi ró o. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Ògo ni fún ọ, àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró o. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Ọlọ́run ayérayé o bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan o, àánú rẹ ló dá mi sí o.
Agbára kọ́, ọgbọ́n, ìmọ̀, òye mi kò ká nǹkan kan. Kì í ṣe pé mo mọ ọ̀rọ̀ sọ tàbí mo mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ rárá o. Tó bá jẹ́ ti ìwé ni, ìwé wo ni mo mọ̀ àbí sùkúù wo ni mo lọ tí mo lè sọ wípé ọlá rẹ̀ ni mò ń jẹ o? Mo ní àánú rẹ ló ń gbé mi ró, àánú rẹ ló ń bá mi ṣe, àánú rẹ ló ń ṣe mí lógo lójoojúmọ́ o. Oore ọ̀fẹ́ ńlá ni mo rí gbà lọ́dọ̀ rẹ nígbà gbogbo. Mo ti tẹnu mọ́ wípé bàbá àgbà ológo jùlọ, àánú rẹ ló gbé mi ró. Oore ọ̀fẹ́ ni mo rí gbà o, àánú rẹ ló ń bá mi ṣe o. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Hallelujah o, àánú rẹ ló gbé mi ró. Ògo ni fún ọ, àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló ń bá mi ṣe o. Kì í ṣe ènìyàn kankan rárá o. Àánú rẹ ló mú mi yọrí sókè lójoojúmọ́ o. Agbára, ọgbọ́n, ìmọ̀, òye mọ̀kọ́ o. Oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ nípa àánú rẹ mọ̀ ni ló ń ṣàṣepé ayọ̀ nínú ayé mi o. Ojú rere rẹ tí mo rí gbà lójoojúmọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ mọ̀ ni o. Gbogbo ìrìn àjò mi tó ń já sí rere, tó ń já sáyọ̀ o, nípa àánú oore ọ̀fẹ́ rẹ mọ̀ ni o. Ìwọlé ìjáde mi ojoojúmọ́, àánú oore ọ̀fẹ́ rẹ mọ̀ ni o. Ni mo ṣe ń pariwo wípé ọpẹ́ ìyìn mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni fún ọ o. Níwájú rẹ lèmi yóò mọ̀ jọ́ pé èmi yóò mọ̀ yọ̀ mẹ́ta lọ́kan o. Nítorí wípé àánú rẹ ló gbé mi ró o. Oore ọ̀fẹ́ rẹ ló dá mi láre. Nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ mo ti dẹni ìgbàlà o. Àánú rẹ ló ń gbé mi ró o. Àánú rẹ ló ń gbé mi ró o. Àánú rẹ ló gbà mí là. Àánú rẹ ló ṣàṣepé ayọ̀ láyé mi. Ògo, ìyìn, ọlá ni fún ọ bàbá. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ ló fún mi lọ́rọ̀ sọ o. Yóò bá jẹ́ nípa ti ènìyàn ní ibo mo ti fẹ́ lẹ́nu ọ̀rọ̀ o. Nítorí nínú ayé olówó o kò lẹ́nu ọ̀rọ̀ rárá rárá. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ o, ìwọ Ọlọ́run alágbára jùlọ ló ń fún mi lọ́rọ̀ sọ níbi gbogbo, nígbà gbogbo, láìsinmi láìsàárẹ̀ o. Mo ṣe ń pariwo wípé ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ o. Nítorí àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ ló fún mi lọ́rọ̀ sọ o. Àánú rẹ ló fún mi lọ́rọ̀ sọ. Àánú rẹ ló fàyè gbà mí. Àánú rẹ ló dá mi láre. Àánú rẹ ló ṣàṣepé ayọ̀ láyé mi. Ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ bàbá o. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Kí ni bá fi san oore rẹ bàbá? Kí ni bá fi san oore rẹ ọmọ? Kí ni bá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o?
Kì í sá ti máa dúpẹ́ sá ló tọ́ sí ọ Olúwa. Kí ni máa fi san oore rẹ bàbá? Kí ni máa fi san oore rẹ ọmọ? Kí ni máa fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ayérayé bàbá mi o, Ọlọ́run mi o, olùbádámọ̀ràn mi o, ológo jùlọ, agbẹjọ́rò mi o, afinimọ̀nà mi o, ìwọ Ọlọ́run alágbára jùlọ tó ń fi ọwọ́ ọ̀tún agbára rẹ dì mí lọ́wọ́ ọ̀tún mọ́ láti mọ́ mú mi rìn káàkiri síbi tọ́tọ́ àti ibi tó yẹ. Ó tún fi ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ dì mí lọ́wọ́ ọ̀tún mọ́ láti mọ́ fà mí sókè, láti mọ́ gbé mi ga nígbà gbogbo lọ́jọ́ gbogbo, láti mú ohun gbogbo kó mọ́ rọrùn fún mi láti mọ́ ṣe o. Oore rẹ ti pọ̀ jù nínú ayé mi ni mo ṣe tẹnu mọ́ wípé Olúwa o, kí ni màá fi san oore rẹ o? Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, kí ni màá fi san oore rẹ o? Fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ohun gbogbo pátápátá èyí tí mò ń ṣe. Ah, kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kí n sá ti mọ̀ yọ̀ kí n mọ̀ yìn ọ́ lógo sá ni. Kí ni màá fi san oore rẹ bàbá? Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Bàbá rere, bàbá àgbà o. Ọpẹ́ ńlá lèmi ó mọ̀ mú wá fún ọ lójoojúmọ́. Ọpẹ́ tó ga lèmi ó mọ̀ mú wá fún ọ nígbà gbogbo. Lásinmi lásàrẹ̀ lèmi ó mọ̀ yọ̀ tí mo kéde títóbi rẹ wípé lẹ́yìn rẹ kò mọ̀ sọ́lọ́run kankan tó tún yẹ láti mọ̀ yìn, láti mọ̀ sìn, láti mọ̀ bọ̀ ni mo ṣe sọ wípé ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún ọ. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Mo ní ọpẹ́ mi tó ga jù lọ o. Ọlọ́run ayérayé, ìwọ lèmi yóò mọ̀ fi fún nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìyìn mi tó tóbi, tó sanra, tó lógo jù lọ. Jésù, ìwọ lèmi yóò mọ̀ fi fún ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí o. Ayérayé bàbá o, mo ní mẹ́ta lọ́kan, nígbà gbogbo lèmi yóò mọ̀ bù kún ọpẹ́ ìyìn mi níwájú rẹ. Fún àánú oore ọ̀fẹ́ ńlá tó fi ń ṣàṣepé ayọ̀ níwájú mi, mo ṣe pariwo wípé ibi yòówù kó wù kí n ti lè bára mi o. Àwùjọ káwùjọ yòówù kí n ti lè bára mi o. Orílẹ̀-èdè kórílẹ̀-èdè yòówù kí n ti lè bára mi o. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún o. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Mo ń tẹnu mọ́ wípé ọpẹ́ mi tó ga jù lọ o. Ayérayé lèmi yóò fi fún o. Ìyìn mi tó ga jù lọ, ẹni tó fi ra rẹ̀ ṣe rúbọ ètùtù fún ìgbàlà ayé mi. Òun lèmi yóò máa fi fún ní gbogbo ìgbà láìsinmi àti láìsàárẹ̀. Kò lè sú mi, kò lè rẹ̀ mí rárá, rárá láti máa gbé bàbá yẹn ga o. Mo sì ń tẹnu mọ́. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún o. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, Bàbá ni wọ́n fi fún o, ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá lógo. Ọba tó fi oore ọ̀fẹ́ ráyé mi padà o. Oore ọ̀fẹ́ ló fi sọ mí dọmọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ ló fi sọ mí dojúlówó ọmọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ rẹ̀ ló fi sọ mí dájogún Ọlọ́run. Oore ọ̀fẹ́ rẹ̀ ló fi sọ mí dẹni tó ń béèrè tó rí gbà nígbà gbogbo. Ẹ bá mi gbéga o. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́ o. Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìjì lọ́ba tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìjì o lọ́lọ́run mi. Ẹ bá mi gbé ayérayé ga o. Ọlọ́wọ́ ńlá, alápá ńlá tó ń ṣiṣẹ́ ìyanu ńlá tó lógo jùlọ. Nínú oore ọ̀fẹ́ àánú tó ga ló ti ń fayé mi dára ire lójoojúmọ́. Títóbi rẹ̀ láyé mi kò láfiwé, kò láfijọ́, kò lóǹkà rárá o. Ẹ bá mi gbéga o. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé o. Ẹ bá mi yìn bàbá lógo. Èmi mọ̀ọ́rẹ́ rẹ̀ ni mo ti tẹnu mọ́ wípé ẹ bá mi fọpẹ́ ìyìn ògo fún ọ o. Oníṣẹ́ ìyanu mọ́ ni o. Òun ló ń fayé mi dára tó lógo jùlọ. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rídìí o, Ọlọ́run tí mo gbójúlé. Ọba mi gbéga o. Ẹni tó fi oore ọ̀fẹ́ mú mi rìn àjò oṣù 4 àkọ́kọ́ já nínú ọdún yìí 2025 láyọ̀ o. Àti mi àti ìdílé mi, àwa láyọ̀, àwa lálàáfíà, àtúnjó ṣẹ́gun tó já ṣẹ́gun lọ. Ẹ bá mi kí, ẹ bá mi sọpẹ́ ìyìn ògo fún bàbá o. Ọba tó ń ṣọ̀nà mi ní rere, tó ṣọ̀nà rẹ ní rere, tó ń ṣọ̀nà gbogbo wa ní rere lójoojúmọ́. Ẹ jẹ́ ká gbé bàbá yẹn ga ká yìn lógo. Ohun tá wá ń jẹ, tá wá ń sára, tá ń sanra, tá ń yọ̀tọ̀ mi, tá ń sára wa lóore làwọn kan jẹ́ tí wọ́n dùn òkú pátápátá o. Ẹ bá mi gbé bàbá yẹn ga o. Ọ̀nà tí mò ń tọ̀, tí mò tún fa kọ sí, tí mò ń tẹ̀lé gàùgàù bẹ́ẹ̀ ni pé èmi ni mo nílẹ̀ tí kìkò sí kóhunkóhun kan tó lè ṣe mí rárá o. Ọ̀nà yẹn kan náà làwọn kan rìn tí wọ́n jẹ́ ní ìgbàgbé èrò ọsibítù alábọ̀ ara. Kì mọ̀ ń ṣe pé mo pé tàbí mo dára tàbí mo sànjà wọ́n yẹn lọ ní o. Oore ọ̀fẹ́ àánú ńlá ló fi gbà mí là. Ni mo ṣe ń tẹnu mọ́, èmi mọ̀ọ́rẹ́ rẹ̀, ìwọ tó bá mọ̀ọ́rẹ́ rẹ̀, ó yá wí tìrẹ náà. Ẹ bá mi gbé bàbá ga o. Oṣù karùn-ún ló tún ti mú mi bẹ̀rẹ̀ nípa agbára oore ọ̀fẹ́ àánú rẹ̀ tó ga jùlọ láti mọ̀ ṣe rere, láti mọ̀ fọ̀hún nínú ògo, láti mọ̀ tinú ọlá ìgbéga tuntun bọ́ sínú ọlá ìgbéga tuntun tó lógo jùlọ o. Ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ àti ìṣẹ́jú dé ìṣẹ́jú o. Ẹ bá mi gbéga o. Ẹ Bá mi yin bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Oore ọ̀fẹ́ tó ga ló fi ṣàṣepé ayọ̀ láyé mi. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìndì Ọlọ́run. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ọlọ́run ga o, gíga rẹ̀ kò láfiwé o. Ọlọ́run tóbi o, títóbi rẹ̀ kò lákàwé o. Nínú títóbi rẹ̀ àti gíga rẹ̀ o, ló ti fi oore ọ̀fẹ́ ńlá rẹ̀ gbà mí là lójoojúmọ́. Ó ga o, ó ga o, ó mà tóbi yéye. Ó ga, ẹlẹ́dàá ọ̀run àtayé ga ju gbogbo ń lọ. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga o, á tóbi jù bàbá rere. Ó ga o, ó tún tóbi kò láfiwé o. Nínú gíga àti títóbi rẹ̀ ló ti ṣe mí lógo, ló ti gbé mi ró, ló ti fi oore ọ̀fẹ́ ńlá ṣàṣepé ayọ̀ láyé mi o. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin Olúwa. Ọkàn mi yìn Olúwa o, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin Olúwa. Ìwọ ọkàn mi yìn bàbá lógo, ẹni tó fi oore ọ̀fẹ́ tó ga àtàánú ńlá dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ẹni tó gbà ọ́ là, tó ń pa ọ́ mọ́, tó ń ṣètọ́jú rẹ lọ́jọ́ gbogbo. Ẹni tó ń ba gbogbo ìmọ̀ ibi àti tòkùnkùn ti Sátánì tègún tèpè jẹ́ láyé rẹ o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin bàbá lógo. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ̀yin Olúwa. Ó yẹ kí n dúpẹ́, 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 dúpẹ́ tún ọpẹ́ dá o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá rere. Èmi fọpẹ́ ìyìn ògo ọlá fún ọ o, olóore ọ̀fẹ́ aláàánú ńlá ológo dídán. Torí ọpẹ́ ìyìn ògo ló tọ́ sí ọ o, àti mi o, àti ìdílé mi. Àwa láyọ̀ o, a tún wà lálàáfíà. Kò sóhun tó tọ́ sí mi ju kí n ṣá ti mọ̀ yìn ọ́ lógo. Torí tìrẹ nìkan ní ṣe bàbá rere. Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Àti mi o, àti ilé mi, àwa láyọ̀, a tún wà lálàáfíà. Ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ọpẹ́ yẹ mí níwájú rẹ o. Ojoojúmọ́ lèmi yóò mọ̀ gbé ọ ga. Ìyìn ògo ló yẹ ọ́ o bàbá. Ìgbà gbogbo lèmi yóò mọ̀ júbà rẹ tí mo kan sára sí ọ. Ìwọ ni o, agbára rẹ ni o, oore ọ̀fẹ́ ńlá ni o, ló fi gbà mí là o. Àti mi àti ilé mi o, nínú ìrìnàjò oṣù.
Oṣù 4 àkọ́kọ́ ọdún 2025 yìí tún mú wa rí oṣù karùn-ún láyọ̀ àtàlàáfíà. Títí láì lèmi yóò máa yìn ọ́ lógo o. Bàbá gbọpẹ́ gbà yìn mi tí mo mú wá. A ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. A ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Àtèmi o, àti ìdílé mi, àwa láyọ̀, a tún wà lálàáfíà. A ó yẹ kí n dúpẹ́, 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 dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Jésù lálágbára ńlá, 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 ńlá tó ga jù lọ. Jésù lálágbára ńlá, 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 kò tún sẹ́lòmíràn mọ́ lẹ́yìn rẹ̀ o. Jésù lálágbára ńlá, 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 ńlá ní gbogbo ọ̀nà o. Jésù lálágbára ńlá, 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 ẹnìkan ṣoṣo tí ń gbani là pátápátá. Jésù lálágbára ńlá, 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 ẹni tí gbogbo agbára ọ̀run àtayé bẹ níkàáwọ́ rẹ̀. Jésù lálágbára nìkan ṣoṣo ńlá, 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 ẹni tó jẹ́ pé lórúkọ rẹ̀ nìkan ṣoṣo lohun gbogbo tí ń wá sí ìmúṣẹ o. Jésù lálágbára ńlá, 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 ńlá. Orúkọ rẹ̀ nìkan ní gbogbo eékún gbogbo wólẹ̀ tí kò sẹ́ni tó lè bá jiyàn rárá, rárá o. Jésù lálágbára ńlá, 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 ńlá. Ẹni tá a gbéga gidigidi ju àwọn ọ̀run lọ. Ó jókòó lápá ọ̀tún Ọlọ́run Elédùmarè. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, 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 ńlá o. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá, ńlá. Jésù alágbára ńlá, ńlá. Òun ló ní gbogbo ògo àti ìyìn o. Jésù lálágbára ńlá, ńlá. Òun nìkan lọ́pẹ́ ìyìn ògo yẹ fún o. Jésù alágbára ńlá, ńlá o. Òun lálákòóso ohun gbogbo pátápátá o. Jésù lálágbára ńlá, ńlá. Agbẹjọ́rò tó gbó lódodo jùlọ mọ̀ ní o. Jésù alágbára ńlá, ńlá. Òun lágbẹjọ́rò tí kì í fèlè rárá o. Jésù lálágbára ńlá, ńlá. Ẹni tó mú gbàlà wá fún gbogbo ẹ̀dá ènìyàn gbogbo nínú ayé. Jésù lálágbára ńlá, ńlá. Ẹni tó mú gbogbo ìkólọ ènìyàn gbogbo padà wá fún o. Èyí tí Sátánì ìjọba òkùnkùn ti gbé lọ pátá tàbí gbẹ́sẹ̀ lé o. Jésù lálágbára ńlá, ńlá. Ẹni tó mú ìbálàjà wá láàárín ènìyàn gbogbo àti Ọlọ́run. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí Bàbá. Jésù alágbára ńlá ńlá gíga jùlọ o. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi ní gbogbo ọ̀nà o. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, ọba tó mú mi bẹ̀rẹ̀ oṣù karùn-ún láyọ̀ àtàlàáfíà, ó tún bá mi ya gbogbo rẹ̀ sí mímọ́. Mò ń tẹnu mọ́ wípé o, èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, gbogbo ibi tó wà nínú oṣù karùn-ún ló ti bá mi ra padà, tó ti sọ jíire. Ògo ìyìn ọpẹ́ ní forúkọ rẹ, mò ń tí tẹnu mọ́ wípé o, èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, tí gbogbo agbára rẹ, oore ọ̀fẹ́ àánú rẹ o, èmi kò tún dààmú, èmi kò tún ráhùn ohun rere kankan mọ́. Gbogbo ire táyé mi gbogbo ẹ̀fún ó ti bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo ilẹ̀kùn ògo ìgbéga pátápátá ló ti ṣe fún mi. Mo dá láṣeyọrí. Ẹni tó mọ tinú ògo inú gbéga inú ṣe rere, tinú ògo bọ́nú gbéga inú ṣe rere bọ́nú ìṣeré tó lógo tó ga jùlọ ni mo ti tẹnu mọ́ wípé o, èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, nígbà gbogbo lèmi yóò máa gbé ọ ga, lèmi yóò máa yìn ọ́ lógo títí ayérayé. Níwọ̀n ìgbà tí mo bá sì wà lókè èèpẹ̀ ni mo ṣe kọrin wípé èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ nínú ayé mi, òun ló ràn mí lọ́wọ́ nínú gbogbo àwọn ìrìn àjò oṣù mẹ́rin àkọ́kọ́ ọdún 2025 yìí. Kọ̀ wá tó ni mo ṣe ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí i. Ìrìn àjò oṣù karùn-ún la tún ti bẹ̀rẹ̀ yìí o. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dá sínú ayé mi. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àtagbára jò nínú ayé mi ju bó ṣe jọ lọ. Èyí tí orin ọpẹ́ mi, orin ìyìn mi pẹ̀lú ẹ̀rí tó lógo tó ga jùlọ yóò tún fi lè gbilẹ̀, yóò tún fi lè gbòòrò, yóò tún fi lè ta jù bẹ́ẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìrìn àjò mẹ́rin àkọ́kọ́ nínú ọdún 2025 yìí, agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi ló mú mi ṣe rere, ló mú mi rìn àrè, ló mú mi bọ́ nínú rẹ̀ nípa ìrànlọ́wọ́ rẹ. Bàbá, ìrìn àjò oṣù karùn-ún náà tún ní a tún ti bẹ̀rẹ̀ yìí o. Bàbá, mo tẹnu mọ́, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ dà nínú ayé mi kò tó, wá tún wọn dá ní orúkọ Jésù. Wá tún iná ẹ̀mí àtagbára sọ ayé mi, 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 tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ògo Ọlọ́run ya, iná ẹ̀mí àtagbára wá mú òjò pẹ̀lú agbára tó ga jùlọ, wá mú òjò pẹ̀lú àṣẹ tó ga jùlọ, wá mú òjò gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìnínú ìrìnàjò oṣù karùn-ún bẹ̀ láti ìrìnàjò oṣù karùn-ún lọ, bàbá, ẹ̀rí ayọ̀ mi, orin ọpẹ́ mi, ògo mi àti ìgbéga mi, ẹ̀yin wájú Ọlọ́run alààyè pẹ̀lú ẹ̀rí tó lógo tó ga jùlọ, ya orúkọ tó kọ́ta bọ́ pọ̀ ju bó ṣe pọ̀ lọ, kó tó àwọn kó tó àwọn gbòòrò, kó tó àwọn tí a ti wá sẹ́ ní orúkọ Jésù. Bá tún náà mẹ́ta bá sọ yé mi, àmú náà mẹ́ta bá jù náà mi, tún náà mẹ́ta bá sọ yé mi, àmú náà mẹ́ta bá jù náà mi, fún wa tó fi jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Má gbàgbé o, ọ̀rọ̀ tí mo máa ń sọ lójoojúmọ́. Àdúrà tí ó bá sá ti wúlò fún ọ, sá ti mọ gbà fẹ́mi. Dandan kọ́ ni kó wúlò fún ọ. Ṣùgbọ́n kò sí tó dára nítorí pé kí ni ó wúlò fún ọ. Wọ́n lè mọ̀ rí pé kò wúlò fún ọ. So nígbà yẹn pé lọ́dọ̀ Ọlọ́run kò sí tipá tí kúkú mbẹ́, nọ́mbà fẹ́ ni. Tó bá sá ti pé kò wúlò fún ọ, wọ́n mọ̀ ṣe kí ni, mọ̀ gbà fẹ́mi. Nítorí pé gbogbo ẹ̀ ló fi wúlò fún èmi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ nínú ayé mi kò tó nǹkan. Iná ẹ̀mí mímọ́, agbára inú ayé mi kò jò tó. Ọlọ́run ayérayé, tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi. Wàá mọ̀ mú òjò pẹ̀lú agbára tó ga tó tóbi ọ̀tẹ́lẹ̀gbẹ́ tó lójú wọn. Tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, ògo tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹni, ìyìn tí kì í pín ìyìn tí kì í fi rẹ̀ fèrè gbígbẹ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ. Ọ̀yá, inú ògo tó ga tí kò lẹ́gbẹ́ kò ní tí ò lójú wọn. Ọ̀yá, káyé tó lọ mọ gbà mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ̀, àìnú ayé mi kò tó. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé tí bàbá tó fi jẹ́ Ọlọ́run. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ògo, èyí tí kì í pé ògo rẹ̀ pẹ̀lú ẹni, Ọlọ́run yìí tí kì í pín rẹ̀ pẹ̀lú ẹni, kẹ́ni tí fèrè gbígbẹ́ ni. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi, èyí iná ẹ̀mí àtàgbàdà ayé mi ò tó nǹkan, tó iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ṣe. Ẹ̀yà tó mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó tóbi tó tẹ̀lé gbé tó lórí mọ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ògo, Ọlọ́run yìí tí kì í pé ògo àti tí kì í fi rẹ̀ fèrè gbẹ́ ni. Bàbá, tó iná ẹ̀mí àtàgbàdà tó sọ ayé mi, àmúlẹ̀ ẹ̀mí àtàgbàdà jùlọ ti wà tó fi jẹ́ Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé bẹ̀rẹ̀ láti ní oṣù kan jù àti ní orúkọ Jésù nínú ògo tó ga tó lè gbé tó ní ògo tó dákàwé tó dàbí yọ àyè kó tó ọmọ gbà mí níbẹ̀ láti mọ fún, àyè kó mọ gbà mí láti mọ fún, àyè kó mọ gbà mí láti mọ fún, àyè kó mọ gbà mí láti mọ fún. Bàbá, tún iná ẹ̀mí àtàgbà sọ ayé mi, àmúlẹ̀ ẹ̀mí àtàgbà jùlọ ayé mi, tún iná ẹ̀mí àtàgbà sọ ayé mi, àmọ́ mú iná ẹ̀mí mímọ́ àtàgbà jùlọ ayé mi, tí gbogbo tó fi jọra wọn mú iná ẹ̀mí àtàgbà jùlọ ayé mi, àyè ẹ̀mí àtàgbà tún ọ̀dà tún ti gbogbo wa tó fi jọra wa ògo yẹn kó sì mọ̀ jẹ́ ìpàdé jẹ́ tirẹ̀ lọ, tún iná ẹ̀mí àtàgbà sọ ayé mi, àyè ẹ̀mí àmọ́ jùlọ ti gbogbo wa tó fi jọra ògo yẹn ó sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, tún iná ẹ̀mí àtàgbà sọ ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní ìrìn àjò oṣù karùn-ún la tún ti bẹ̀rẹ̀ lónìí o. Oore ọ̀fẹ́ rẹ ni, àánú rẹ ni, títóbi rẹ ni. Ìrìn àjò náà ni láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, kò ṣeé ṣe fún mi. Kò ṣeé ṣe fún mi láti ṣe rere, láti lu àlùyọ, láti fọ̀ nínú ògo, láti rí gbogbo àwọn ẹ̀tọ́ mi gbà. Lóòótọ́ àti lódodo, ìwọ ti ya gbogbo oṣù sí mímọ́ àti gbogbo ọjọ́ oṣù tó kù nínú ọdún yìí. Ṣùgbọ́n láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, láì jẹ́ pé iná ẹ̀mí àtàgbára bá ń jù náà bó tó àti bó ṣe yẹ kọjá ìwòye àti ìfojúsùn lọ, Ọlọ́run, kò lè ṣe ṣe láti ṣe rere. Ìdí mo ṣe ń tẹnu mọ́, nítorí ògo àti ìyìn lógo rẹ, nítorí pé ìwọ kì í pé ògo rẹ pé ìwọ kì í fẹ́ pé tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi ṣe. Àmọ́ mú iná ẹ̀mí àtàgbára jù nínú ayé mi ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Ó yá, àyè kó máa gbà mí láti mọ ṣe rere, àyè kó máa gbà mí láti mọ lu àlùyọ, àyè kó máa gbà mí láti mọ ní ohun gbogbo tí mo fẹ́, àyè kó máa gbà mí láti mọ fọ̀ nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́, mo ń béèrè fún agbára ní ọ̀tún ṣe bàbá tó iná ẹ̀mí àtàgbà sọ ayé mi. Àwọn mú iná ẹ̀mí àtàgbà jùlọ ti gbogbo àti òfin Ọlọ́run ni mímọ́ mímọ́ jọ oṣù karùn-ún yẹn o. Lóòótọ́ àti lódodo, ìwọ ti yà sí mímọ́. Lóòótọ́ àti lódodo, ìwọ ti ṣáájú gbogbo àwọn àyànfẹ́ wọnú oṣù karùn-ún yẹn. Ìwọ sì ti bá gbogbo ṣíṣe ìbínú kó lójú àwọn àyànfẹ́ wáyà gbogbo. Ṣùgbọ́n láìsí agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe, láìsí iná ẹ̀mí àtàgbára rẹ, kò ṣeé ṣe láti ṣe rere rẹ, kò ṣeé ṣe láti kó rẹ̀ rẹ, kò ṣeé ṣe láti làlú ẹnu rẹ. Ìdí mo ṣe ń tẹnumọ́, bàbá, àríta ni mo ní bí kò ṣe wọ̀ tún ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ògo ni, tún ẹ̀mí àtàgbára ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ ìmọ̀ bẹ̀yà, tún ẹ̀mí àtàgbára ayé mi. Ọmọ mú ojú pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó làkàwé tó làbíjọ lọ ní orúkọ Jésù Kristi. Àìnírú àjò oṣù karùn-ún yẹn àti gbogbo àwọn ìrìn àjò oṣù tó kù lọ́dún yẹn, ìkórè ẹ̀kọ́ bẹ̀ ti àkébẹ̀ ṣíṣeré, àkébẹ̀ sí làlùyọ, kébẹ̀ sí ayọ̀ ní gbogbo ọ̀nà, àní ire gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ̀, àní gbogbo rẹ̀ àkébẹ̀ sí làlùyọ, àní gbogbo ẹ̀kébẹ̀ sí ga, àní gbogbo ẹ̀kébẹ̀ sí tìlú ògo bọ́nú ògo, ní gbogbo ẹ̀kébẹ̀ sí fọ̀jú ògo sẹ̀, ní gbogbo ẹ̀kébẹ̀ sí gba ìrírí ọ̀tun lójoojúmọ́, àní gbogbo náà, àní àlejò oore, àlejò gbéga, àlejò ògo, ẹ̀kọ́ bẹ̀ sí wọ́n tọ̀mí nígbà gbogbo ní gbogbo ọ̀nà, àní gbogbo oore táyé mi nílò tọkàn ní gbogbo fẹ́, ẹ̀kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ̀, oore gbogbo àní kọ́ bẹ̀ sí jìrọ̀ fúláṣí mọ́ṣẹ́, àní wáṣí oore kọ́ bẹ̀ sí jẹ́ tìǹbù pàpàtẹ ògo yóò sì mẹ́jẹ̀ pàtàkì. Bàbá, tún náà mẹ́ta kọ́ṣẹ́ àmú náà mẹ́ta òjò ti wọ bàbá tó fi dọ́lọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kò sí alágbára kankan mọ́ àfi ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò sí ẹnì kankan tí ògo àti ìyìn tọ́ sí àfi ìwọ Ọlọ́run. Ìdí ni mo ṣe ń ké, bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi.
Wàá mọ̀ mú iná ẹ̀mí àtàgbára jù nínú ayé mi ní gbogbo ọ̀nà ju òye àti ìfojúsùn mi lọ. Gbígbòòrò, ó yá kí n mọ gbòòrò nínú ògo, kí n mọ gbilẹ̀ nínú ògo, kí n mọ tayọ nínú ògo, kí n mọ ṣe rere nínú ògo. Àní nínú gbogbo tí wọ́n bá dáwọ́lé, kó mọ jẹ́ pé nínú ògo ni. Gbogbo ilẹ̀kùn ògo kó tó ṣí fún mi bó ṣe ṣí fún mi lọ. Nílẹ̀ kó tó bọ́ mọ́ṣùkọ́ ìjọ fún mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tun. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára aṣọ yìí mi. Bàbá, mú iná ẹ̀mí àti agbára ìṣòro ti bọ́ àti ìjọ náà. Àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, ògo Ọlọ́run yìí ni. Ìwọ kì í pé ìwọ tí kì í fi rẹ̀ fún ìgbèrè. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ọ̀yá, tún wọn dá sọ ìjọ àti wa lọ. Wàá mú wọn jù náà ti bọ́ àti tó fi jọ́ lọ. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ìjọ àti wa lọ. Wàá mú iná ẹ̀mí àti agbára jù náà ti bọ́ àti tó fi jọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, àní gbígbìnlẹ̀ yẹ kí wọ́n mọ gbilẹ̀ ju àti wa lọ. Nínú ògo yẹ kí n mọ gbilẹ̀, nínú ògo kí n mọ tayọ, nínú ògo kí n mọ gbòòrò, nínú ògo kí n mọ lékèsà, nínú ògo kí n mọ ní àṣẹ ìtọ́ka tó gbé àyè kó tó bá gbà mí tí wọ́n ṣe gbà mí lọ láti mọ fọ̀nà láti mọ gbèrè ògo ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà tí wọ́n bá tó fi jọ́ Ọlọ́run náà ní àṣẹ òun rere kó yá kọ́ bẹ̀jọ̀ láti wá sí mi ṣe ìrẹ́gbẹ́ yá kọ́ bẹ̀jọ̀ láti wá sí mi ṣe pẹ̀lú ògo tó ga jùlọ. Òun rere mi kọ́ mọ̀ jí fífi nípa agbára pẹ̀lú ògo tó ga jùlọ. Ògo ìyẹn kó sì mọ̀ jẹ́ ti gbogbo ọ̀nà tó fi jẹ́ mi ọbẹ̀. Bàbá, tún ní ẹ̀mí àtàwọn ayé mi, mú ní ẹ̀mí àtàwọn jù ní ayé mi, tún ní ẹ̀mí àtàwọn jù ní ayé mi. Àìtú àti wọn àìkébí tó àmọ́ gbinlẹ̀ kí mọ gbòòrò, kí mọ tayọ, kí sì mọ lékèsà, kí sì mọ tàṣírí ẹ̀rọ àìríre gbogbo kí sì mọ tẹ̀mí lọ́wọ́ ní ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó nà tẹ́ka tó nàfi jọ. Bàbá, ní orúkọ Jésù, tún ní ẹ̀mí àtàwọn ayé mi, àwọn mú ní ẹ̀mí àtàwọn jù ní ayé mi, tún ní ẹ̀mí àtàwọn jù ní ayé mi, mú ní ẹ̀mí àtàwọn jù ní ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá mọ̀ mú iná ẹ̀mí àtàgbára jù nínú ayé mi ní ọ̀nà àmọye ìlọ́po ìtọ́ lágbájá gbé sọ kò tí ó ròyìn tán, kò tí ó wò tán pátápátá ju tàtẹ̀wá lọ nínú rẹ̀, nítorí pé gbogbo ògo àti ìjẹ́ tirẹ̀ sọ́bi di àpáta ti gbòòlù. Iná àtàjò rọrùn láti mọ kọlù, láti mọ lò, láti mọ jọrun tórótóró. Èké ìtọ́ bá ṣèṣì láti kọlù àbí ohunkóhun kan sí tèmi, kọ́ mọ ọrùn dànù tẹrú, kọ́ mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan. Gbogbo ìrìn àjò oṣù karùn-ún àti gbogbo ìrìn àjò oṣù yòókù tó kù nínú ọdún yìí, bàbá, ẹni ohun kan kò tún gbọ́dọ̀ ṣe ohun kan tí ó tún lè ní pàtàkì àṣẹ dán. Èké ìtọ́ bá dán wò, àìkọ́ mọ jí kíkọlù àti lílọ̀lù àti jórun tó fi èké ìtọ́ bá kọlù àbí kó kọ́ mọ fọ́ tú láì ní àtúnṣe kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ni mo béèrè fún. Bàbá, tún wọn dá sun ayé mi ní ọ̀tún tí gbogbo agbára tó fi jọ lọ́run, tí gbogbo ọ̀nà tó fi jọ tó ní ẹ̀mí mímọ́ àtagbára sun ayé mi. Àwọn mú iná ẹ̀mí àtagbára jùlọ mi tí gbogbo ọ̀nà tó fi jọ lọ́run ni. Wọ́n mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó tó lè gbé tó náà tó náà fi jọ èyí kò sí oró ìtàn, èyí kò sí owó tán ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí àtagbára mú ọjọ́ náà tí gbogbo agbára tó fi jọ lọ́run. Wọ́n mú ọjọ́ tí pẹ̀lú agbára tó ga tó tóbi tó lè gbé tó náà kàwé ní orúkọ ti Jésù Kristi. Ìwọ tó jẹ́ ìbí àdé ìbọn bẹ̀rù rẹ̀ mímọ́ mi ọjọ́ àyè pátápátá jù rẹ̀ sọ mi di àpáta ti gbòòlù rẹ̀ àyè nínú àjọ oṣù karùn-ún tí a ti bẹ̀rẹ̀ lónìí nípa agbára àti òrò fẹ́ta àánú àti ọdún rẹ̀ ni àyè gbogbo àjò oṣù tó kù ní ọdún yìí. Bàbá, àyè sọ mi di àpáta ti gbòòlù pátá jù rẹ̀ jàtúwá lọ, sọ mi di iná àtàjù rẹ̀ pátá jù rẹ̀ lọ, sọ mi di àpáta ti gbòòlù rẹ̀ pátá jàtúwá lọ, sọ mi di iná àtàjù rẹ̀ pátá jù rẹ̀ jàtúwá lọ, láti mọ kọlù àyè láti mọ lòlú, láti mọ jóoru tóoru tóoru àyè gbogbo tí ń ṣe jẹmọ kọsítà àtàkì àti ẹ̀gún èpè májèmọ̀ ẹ̀gbọ́n pátá gbogbo tí ń ṣe ti bí náà àyè ìké tó bá kọlù àbí okòókò tèmi àpọ̀mọ fọ́tún láì látúnṣe ìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Àtún náà mẹ́ta bá sọ ayé mi, àwọn mú náà mẹ́ta bá jù ní ayé mi pátápátá ní ẹ̀ sọ mi di àpáta ti gbòòrò èyí ní àtàjù nínú sọ mi di àpáta ti gbòòrò ìdí àti láti mọ kọlù àyè láti mọ lòlú, láti mọ jóun tóru, láti mọ lòlú. Èké tó bá kọlù àbí okòókò tèmi àpọ̀mọ fọ́tún láì látúnṣe ògo yòókù sì mọ̀ jẹ́ tẹ̀ pátápátá gbogbo jẹ́ tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, èyí náà ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó nǹkan. Tún náà ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Àmọ́ mú wọn jò ní ọ̀nà tó gbà kọjá ọgbọ́n ìmọ̀ àti òye ẹ̀dá alààyè gbogbo èyí tí kò sí ròyìn. Ní gbogbo ojú ayé mi, ẹnikẹ́ni agbára ìjọba àti ìgbìmọ̀ kan kò tún gbọdọ̀ sí láti máa jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí ìdojúkọ àbí ohunkóhun kan. Ṣùgbọ́n èyíkéyìí tó bá bá dánwò láti máa jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí ìdíwọ́ àbí àtakò fún mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ìtara rẹ̀, kó bẹ̀rẹ̀ ṣubú nípa ìmọ̀ àti ìtara rẹ̀, kí gbogbo ògo sì máa jẹ́ tirẹ̀ pátápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún. Bàbá, tún wọn dá sun ayé tí gbogbo tó fi jọ́ lọ́rùn náà. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára sun ayé mi sẹ́. Wàá mọ mú wọn jò tí gbogbo agbára tó fi jọ́ ìjọ àti wọn lọ. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára sun ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ. Wàá mọ mú wọn jò tí gbogbo agbára tó fi jọ́ ìjọ àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi pátápátá nínú ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Àìnú ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi ní orúkọ Jésù Kristi. Àìláì àti láì ní gbogbo ọjọ́ ayé mi kò tó gbọdọ̀ sí ẹnì kan agbára kàbí ìjọba kàbí ìgbìmọ̀ kan àti tó tún lè jẹ ìyọlẹ́ àbí ní àbí ìtakùn kan fún mi mọ́ àdí fún pọ̀ lójú èyíkéyìí tó bá dánwò sẹ́ yóò orúkọ Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí ní run dànù nípa ìmọ̀ àti ètí àti ìgbésẹ̀ ara rẹ̀ gangan fúnra rẹ̀ àìkọ́ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù nípa ìmọ̀ ètí àti ètò àti ìgbésẹ̀ ara rẹ̀ gangan fúnra rẹ̀. Bàbá tún ní ìmọ̀ àtàgbà sọ yìí àyà tún ní ìmọ̀ àtàgbà sọ yìí àtúbọ̀ tún ní ìmọ̀ àtàgbà sọ yìí èmi ní mọ̀ṣẹ́ ya tún ní ìmọ̀ àtàgbà sọ yìí tí gbogbo tó fi jọ yìí ní ìmọ̀ àtàgbà rẹ̀ ya tún wọn dá sọ yìí mi àmọ́ fi títóbi rẹ̀ àmọ́ fagbára ọ̀run ayé mi ṣe àìsọ́ mi di ẹ̀rù ńlá tọ́ga tó tóbi jọ nínú ẹ̀rọ sọ mi jìnnìjìnnì ẹnu àpáta nínú ẹ̀sìn pátá èyí tó ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi ìjẹ́ pé àní ẹni ẹni àbí ẹni kóhun kan àbí agbára kan bí ìjọba kò yóò tún ṣí mọ́ láti mọ jẹ́ ìyọlọ àbí ní àbí ìjọba abẹ́tàkọ àbí ìnira fún mi mọ́. Èyíkéyìí tó bá dán wò báyìí àmọ́ ṣubú àmọ́ rà nípa ìmọ̀ àti tàtàgbára rẹ̀ gan fúnra rẹ̀. Ògo yóò sì máa jẹ́ tiwọn pátá ilé àtìlẹ́yìn ìwọ tó lògo ó sì máa gba gbogbo nígbà gbogbo, ògo ó sì máa jẹ́ ìdí gbogbo rẹ̀. Bàbá tún lẹ́yìn mẹ́ta bá sọ yìí àmú lẹ́yìn mẹ́ta bá jọ ti wà bá tó fi tọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ ló dá mi tògótògó, ìwọ ló dá mi tọ́látọ́lá, o kò dá ìyà kankan mọ́ mi. Bẹ́ẹ̀ ni ògo tó dá mọ́ mi, ẹnikẹ́ni ò sì lẹ́tọ̀ọ́ láti sọ pé òun ó ṣe kíni, òun ó gbà sọ̀rọ̀ àbí gbẹ́sẹ̀ lé. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá mọ̀ mú nẹ́ẹ̀mí mímọ́ àtagbára jù nínú ayé mi ní ọ̀nà tó gbà kọjá ìwòye àti ìfojúsùn àwọn ènìyàn gidi gan. Gbogbo tí ń ṣe ògo mi, ó yá kó tó wá búyọ ju bó ṣe búyọ, kó tó wá mọ̀tàn pẹ̀lú agbára tó ga jùlọ. Gbogbo kíbi tó bá tún wá kù sí, ó yá kó digbà fún mi tẹ̀létẹ̀lé. Tè mọ́ ògo àwọn ọ̀run ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n rí tí wọ́n fi kú ni. Olúwa, gbogbo ẹ̀ kó digbà fún, kó sì mọ̀ jílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra rẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn láì mú ìnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ agbára rẹ ni mo béèrè fún ayé rẹ bàbá, tún iná ẹ̀mí àtàgbára sùn ayé mi. Àmọ́ mú iná ẹ̀mí àtàgbára jùlọ tí gbogbo wa tó fi jẹ́ lọ́run. Tún iná ẹ̀mí àtàgbára sùn ayé mi. Àmọ́ mú iná ẹ̀mí àtàgbára jùlọ tí gbogbo wa tó fi jẹ́ lọ́run. Ní gbogbo ọ̀nà iná ẹ̀mí àtàgbára àmọ́ mú ọ̀jùlọ ẹ̀mí pẹ̀lú agbára tó ga jùlọ. Àmọ́ ọ̀jùlọ tí gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi kó tó wá buyọ ju bó ṣe buyọ lọ. Ògo ayé mi kó tó wá tàn ju bó ṣe tàn lọ. Ògo ayé mi kó tó wá mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ. Bàbá, àní ògo ayé mi kó tó wá mọ fọ̀ ju bó ṣe fọ̀ lọ. Ìtorí pé àní ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ dá mi togotogo. Ọ̀rọ̀ rẹ ni pé àní ìwọ dá mi, ọ̀dá mi fún ìyàwó tàbí fún ìṣẹ́. Ọ̀rọ̀ rẹ ni pé ìwọ dá mi láti mọ lékè, láti mọ tàbí sáà ní gbogbo ọ̀nà. Ìtorí pé agbára rẹ ló ṣe kì í ṣe ènìyàn. Mímọ́ mímọ́ jùlọ. Rántí àní pé ìwọ dá gbọ́ rẹ ga ju gbogbo rẹ. Ìdí mo tẹnu mọ́ bá tún ẹ̀mí mi bàtà gbọ́dọ̀ sọ ibẹ̀. Àwọn mú ní ẹ̀mí àtàgbà jùlọ tí wọ́n bá sọ ògo ayé mi kó tó wá buyọ bó ṣe buyọ lọ. Ògo ayé mi kó tó wá mọ tàn ju bó ṣe lọ. Ògo ayé mi kó tó wá gbẹ bó ṣe gbẹ lọ. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé kéèyàn àní kì yóò ṣàkàwé rẹ̀, kì yóò ṣàbíjọ lọ. Ohun rere ògo ayé ògo tẹ̀lé kí òṣèré àkọ́bẹ̀ ṣe fún mi sẹ́. Gbogbo bí kíbi táwọn ògo ọbẹ̀ àti ọbẹ̀ tó wá kó sí ní orúkọ Jésù Kristi. Gbígbà àyàkọ́bẹ̀ jígbà fún nípa àgbàdà ṣẹlẹ̀. Ẹ̀kọ́ mọ̀ wọ́n tọ̀ nípa àgbàdà ṣẹlẹ̀. Kọ́bẹ̀ jígbà fún nípa àgbàdà pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn. Gbogbo kíbi táwọn ògo àti ọbẹ̀ tó kó sí. Àyàkọ́bẹ̀ sí tọ̀ tọ̀ mi wá ní orúkọ Jésù. Àkọ́bẹ̀ sí wọ́n tọ̀ mi wá, àkọ́bẹ̀ jígbà fún nípa àgbàdà ṣẹlẹ̀. Tẹ mọ́ ògo àwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó ni. Gbogbo pátá ètò àwọn ogún mi ni wọ́n. Àyàkọ́bẹ̀ jígbà fún kó sì mọ̀ jílò fún nípa àgbàdà ṣẹlẹ̀. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti tó àti agbára àti ìrànlọ́wọ́ rẹ. Gbogbo ẹ̀kọ́ jígbà fún kó sì mọ̀ jílò fún nípa àgbàdà ní gbogbo ọ̀nà àyíkébi mọ tayọ, àyíké mọ pọ̀, àyí ògo mi kó àmọ́ gbé kó sì mọ tó, kó sì mọ gbẹ, kó sì mọ lágbára sí ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú àṣẹ àti agbára rẹ. Àyíkéyẹ bí òòrùn àti òṣù àti ọjọ́ tí ó yọ pẹ̀lú agbára àti àṣẹ rẹ pẹ̀lú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ ní ọ̀tún lójoojúmọ́. Bàbá ní orúkọ Jésù, àtúnlẹ̀ mẹ́ta bá ṣọ yé mi, àmúlẹ̀ mẹ́ta gbàjọ láyé mi, túnlẹ̀ mẹ́ta bá ṣọ yé mi, àmúlẹ̀ mẹ́ta gbàjọ gbogbo ọ̀nà. Bàbá ní orúkọ Jésù, ògo àyè mi kó mọ bó ti bóyá kó sì mọ tàn bó ti lọ, kó sì mọ bó ti mọ jẹ́ ìkéde olè dábọ̀ gbé pamọ́ àbí kọlù àbí tí lọ́wọ́ láti mọ̀ ṣe gbogbo tí ṣe tí ìran àwọn ìṣàjú tó yẹ kó lè tún ojú yìí kó jùbà fún wa gbogbo kí tẹ́kọ̀ọ́ àti tẹ́kọ̀ọ́ kó ṣe ẹgbẹ́ kó jùbà fún kó sì mọ̀ jùbà fún pẹ̀lú àṣẹ rẹ nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gbà àti àtàgbà rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ní pé gbogbo kí tí wọ́n bá ṣẹ̀ mí tẹ̀, ìwọ yóò gbàbẹ̀ fún mi. Ìbùkún ni fún mi nígbà tí mo bá wọlé, nígbà tí mo bá jáde, nígbà tí mo bá sùn, nígbà tí mo bá jí. Ìbùkún ni fún mi gbogbo tí nínú gbogbo tí mo bá ṣe. Ìbùkún ni fún gbogbo tí ṣe ìdáwọ́lé mi. Rántí ìlérí àti májẹ̀mú rẹ yìí, bàbá. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ẹ̀yà mọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbára jù nínú ayé mi. Ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ, èyí tó kún fún ògo, ọlá, ọrọ̀, wúrà, fàdákà tó ń rere gbọ́ pátá, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ tí kò ṣe ròyìn tán, tí kò ṣe ká tán. Bàbá, kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní ànító, àníṣẹ́kù, àní àkọ́dàṣe tó bẹ́ẹ̀ tí kò ní sí láti gbà, èyí tí gbogbo ayé fi lè mọ̀ pé lẹ́yìn rẹ sẹ́, ìwọ náà tó ní. Àdúrà rẹ dà Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá. Bàbá, tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ẹlẹ́dàá. Tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún atóbi jùlọ ní orúkọ Jésù Kristi. Ìyá, tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Tí gbogbo agbára rẹ tó fi jẹ́ Ọlọ́run àti gbogbo ọjọ́ àmọ́ mú iná ẹ̀mí àti agbára jùlọ tí gbogbo àtúgà tó ti fi jọ́ nàkà lọ́nà bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ìkórè àti kọ̀lẹ́gbẹ́, ìkórè ayọ̀ tó ga tó tayọ jùlọ, èyí tó fún ọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàwúrà, fàdákà tó rí gbogbo, èyí tó fún ọ̀pọ̀pọ̀ ìgbéga àti ìṣòro àìṣeré pátá gbogbo, èyí tí kò ní àkàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò sí kàtí, tí kò sí ròyìn tán ni tó bẹ̀ jẹ́ kò sí láti wá ní orúkọ Jésù. Àkọ́bẹ̀ sí kíkó fún báyìí, àkọ́bẹ̀ sí kíkó fún báyìí, akébẹ̀ sí ní wọn kó, akébẹ̀ sí ní wọn kó, tó bẹ̀ jẹ́ kò sí akébẹ̀ sí ní wọn kó tí gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, Olúwa kébẹ̀ sí mọ̀ jàǹfààní wọn àyè pẹ̀lú agbára àṣẹ àti àtìlẹ́yìn rẹ. Ògo tẹ́nikẹ́ni orí òní rẹ̀ àkọ́bẹ̀ sí lílò fún báyìí, oore tẹ́nikẹ́ni ògbé ṣe àkọ́bẹ̀ sí gbé ṣe fún báyìí, àṣẹ tẹ́nikẹ́ni òṣèré àkọ́bẹ̀ sí fún báyìí, ìgbéga tẹ́nikẹ́ni òṣèré àkọ́bẹ̀ sí gbé àkọ́bẹ̀ sí kọ́bẹ̀ sí ní ìgbéga yẹn báyìí ní orúkọ Jésù Kristi. Àti gbogbo tí ń ṣe àwọn ilẹ̀kùn oore jẹ́ oṣù fẹ́ẹ̀ nìkan ní àkọ́bẹ̀ sí fún báyìí nípa agbára àti àṣẹ àtìlọ́wọ́ àtẹ̀mí àti ilé mi mímọ́ rẹ̀ àti irú ayé mi nítorí pé tìrẹ nìkan ni ògo àti ẹ̀yàn. Bàbá àyàbọ̀ wòlò àtúndẹ̀ màtàwáṣọ àmúlẹ̀ màtàwáṣọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ìkórè àyọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìṣẹ́pàdé akọ̀rọ̀ tó bẹ̀ jáde kò sí láti wá ètò fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wúrà, fàdákà, oore gbogbo, ìgbéga, ìṣòro àti ìbùkún rẹ àti ojú rẹ àti òròfà àti ọdún rẹ gbogbo àtọ̀nà rẹ gbogbo àní àjọṣe ní ayọ̀ tó bá ní pẹ̀lú ayọ̀, pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú tó àtàgbára àti ọ̀rọ̀ rẹ àkọ́bẹ̀ ìsìnkú fún agbádá àṣẹ rẹ tó bẹ̀ jẹ́ bí àmọye gbà àwọn ènìyàn náà àmọye gbà nìyẹn àní wọ́n mọ̀ jàǹfà nínú ìta ìwé tí wọ́n gba ìpadà dé ògo yóò sì mọ jẹ́ tẹ ayọ̀ àti dúró àní wọ́n fi mọ Ọ̀yọ́ níwájú rẹ̀, wọ́n fi mọ yorùbá kọ́rọ̀. Bàbá tún náà màtàgbà sọ yẹ bá mú náà màtàgbà jùlọ ẹ̀mí kórè àkọ́bẹ̀ ìsìnkú fún nípa àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, mò ń béèrè fún agbára rẹ, mò ń béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mò ń béèrè fún àṣẹ rẹ, mò ń béèrè fún ìre rẹ, mò ń béèrè fún májẹ̀mú rẹ, mò ń béèrè fún ọ̀rọ̀ rẹ èyí tí ìwọ gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Mo wá ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Ó yá, fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ọ̀nà pátápátá fún ògo àti ìgbé. Ó yá, fi dì mí ní àmùrè agbára ọ̀tun, nítorí pé lẹ́yìn rẹ ìwọ ló sì ní gbogbo ògo àti Olúwa fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ojú ayé mi ju ti àtẹ̀yìnwá lọ, kí n mọ jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí, àwọn ẹni búburú, àwọn ká ènìyàn lọ́nà jíjìn ni àbí nítòsí. Ní gbogbo ojú ayé mi, kí n mọ jẹ́ a kì í yọ lẹ́nu, a kì í nílára, a kì í robi sí, a kì í dìtẹ̀ mọ́, a kì í gbógun tì, a kì í ṣe níbi, a kì í gbèrò bí sí àbí fún àwọn nǹkan rẹ̀ gangan, a kì í gbèrò bí sí, a kì í débi kan rẹ̀ fún ibi. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ jẹ́ aláṣeyọrí ohun rere ayọ̀ tó lógo tó ga jùlọ, kí n mọ pọ̀ ní ìgbéga àti ìṣelógo àti ìṣeré àti ìdálọ́ àti ìdáláre rẹ̀ ní gbogbo ọ̀nà ìdáwọ́lé mi kò mọ yọrí sí rere lábẹ́ àkóso bó ti wù kó rí. Dandan kọ́ ló kọ́ gbà fún ara rẹ o, ṣùgbọ́n dandan kọ́ gbà fún mi. Tó bá gbà fún mi, ó rí i pé màá tọ́jú rẹ. Fọkànbalẹ̀ bó ní ṣe dá ọmọ nǹkan kékeré lélẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá yìí, mo béèrè fún agbára rẹ, àyè mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún àṣẹ rẹ, àyè mo béèrè fún ìre rẹ, mo béèrè fún májẹ̀mú rẹ, mo béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ, mo sì béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ògo tí kì í pè ògo ẹ̀pọ̀ lẹ́yìn rẹ̀, èyí tó pé gbogbo òyìnbó ayé tẹ̀tẹ̀ bàbá ní orúkọ Jésù Kristi. Yà fi dìmí ní àmúlẹ̀ agbára tó pátá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni àní ọ̀tun tuntun àti ẹ̀ ń wà lọ́sẹ̀ tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ògo Ọlọ́run ni tẹ́gbẹ́ ẹnikẹ́ni ò lè bọ́ pínú ògo ẹ̀yìn orí ẹ̀yìn orí pé ẹnikẹ́ni ò lè bọ́ pín nínú rẹ̀ ni bàbá àní fi dìmí ní àmúlẹ̀ agbára rẹ ní ọ̀tun àti ẹ̀ pátá jọ tí wà lọ́sẹ̀ ní gbogbo ọ̀nà pátápátá àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run aláṣepé mẹ́ta nínú ọ̀kan ní orúkọ Jésù Kristi. Yà fi dìmí ní àmúlẹ̀ agbára rẹ ọ̀tun ní gbogbo rẹ̀ ní gbogbo ọjọ́ mi láì àti láì nínú gbogbo ọkọ̀ Jésù Kristi, kí n mọ jọ wọn àríṣà àrí fún gbogbo àwọn ẹni bẹni búburú, àwọn kàyà, àwọn ẹni kòkó, àwọn ẹni búburú ni, àwọn abínú ògùn, àwọn abínú ẹni ni, àní àwọn onílára ni, àwọn ìka yẹn bí ni yẹ́rà ní tòsí àbí lọ́nà jíjí ní orúkọ Jésù Kristi. Àìké yìí máa jẹ́ ẹni gbogbo ọjọ́ ìbí kí máa jẹ́ akíyọ lẹ́nu, akínínára, akígbógun tí akídénà, akítakò, akípẹ́ lójú àbí akídébi kan rẹ̀ fún bí àbí káàkiri omi ṣiṣẹ́ ní gbogbo ọjọ́ ayé ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run ti gbogbo ògo tó ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ògo Ọlọ́run yẹn tẹ́nìkan ló lè bọ́ pínú ògo rẹ̀, tẹ́nìkan ló lè bọ́ pínú rẹ̀ yẹn, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé tó fi jẹ́ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin tí kò ní tẹ́nìkan tó lè rí ìdí rẹ̀ pápá ni bàbá ní gbogbo ọjọ́ àti gbogbo wa ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìkímọ̀jẹ́ aláṣeyọrí ayọ̀ oore rẹ̀ bá gbogbo, àìkímọ̀jẹ́ aláṣeyọrí ohun tí ṣe ìdùnnú bá gbogbo, ìgbéga ẹ̀kọ́ mọ̀jẹ́ ṣe nígbà gbogbo, oore rẹ̀ Gbogbo kọ́ ọmọ tó mi lọ nígbà gbogbo, àìkí mọ jẹ́ni tó ń rere kójọ nígbà gbogbo, nígbà gbogbo lórúkọ Jésù. Àní gbogbo ìdáwọ́ kọ́ ọmọ yọrí sí rere, àní gbogbo rere àtọkọ̀ tẹ̀mí tẹ́kọ̀ gbogbo ẹ̀fọ́ ọmọ tẹ̀mí lọ́wọ́, àní gbogbo ayọ̀ táyé mi ní àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ láti fi gbogbo wá ìgbẹ̀rẹ̀ sí ní gba èrè ayọ̀ tó ga tó lògo jùlọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ tẹ̀ gbogbo ẹ̀rí ayọ̀ mi kó tó wá kún fún ògo tó ga tó lògo tó lògo tó lọ títí ayé lè bí ó sì mọ̀ ní mọ̀ gbórúkọ ga ògo ní fún ògo tó wọ̀ ṣe títí ayé ní mọ̀ ṣùgbọ́n ní mọ̀ jọba rẹ̀ ó ṣe ọba àwọn ọba mímọ́ yẹn wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀kan péré lágbà o, so fi ìtara gbà. Bọ̀tọ́ bá wá rí pé kò wúlò fún ọ, mọ́ wọ̀rí, mọ́ wulẹ̀ gbà fúnra rẹ̀ nọ́mbà túláàsì kọ́, ṣùgbọ́n mọ́ gbà fèmí, màá mọ̀ lóore. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìre rẹ ni mò ń béèrè fún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mò ń béèrè fún. Súre fún mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ayérayé. Súre fún mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti kò rí ìrìn àjò oṣù karùn-ún yìí. Ó àjọ tí ẹnikẹ́ni ò kò rí nínú rẹ̀ mi kọ́ bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó ga jùlọ tí kò lẹ́gbẹ́ tí ò ní lódiwọ̀n, èyí tí ó mi gbogbo ayé bẹ̀rẹ̀ látòní lọ, ìyá kọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi. Èyí tí àwọn èèyàn fi mọ wádìí wípé ọ̀gùn náà wo ló gbé gbà, báwo ló ṣe ṣe, ọdọ́gbọ́n sí ni, ẹ jẹ́ ká wádìí rẹ̀ dáadáa. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún. Ẹ̀yà àwọn ìṣẹ̀lẹ̀ abàmì ìyanu ayọ̀ tó ga tó lógo jùlọ ni tí gbogbo ògo fi mọ̀ jẹ́ ìbòjẹ́ tẹ̀lé nínú ayé mi, tẹ́ẹ̀rí ayọ̀ tó fi lè pọ̀ ju bó ṣe pọ̀ lọ, àkọ́bẹ̀ ṣẹlẹ̀ nínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé, bàbá, ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi. Ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi. Ire rẹ ni mo béèrè fún. Atóbi jùlọ, ní orúkọ Jésù Kristi, ọ̀yá súre sínú ayé mi. Bàbá ọbẹ̀ mi mọ́ ti gbogbo agbára tó mi ya sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ògo, Ọlọ́run tí kì í pé gbogbo sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Bí mọ́ mi ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àbẹ̀rẹ̀ láti ní oṣù karùn-ún ní orúkọ Jésù Kristi, gbogbo rere ayọ̀ tó ga tó lógo jùlọ ni, àti gbogbo ìgbéga tó ga tó lógo jùlọ ni, àkọ́bẹ̀ ṣẹlẹ̀ ayé mi. Mo ní àwọn ìṣẹ̀lẹ̀ àbàmì ayọ̀ ńlá tó ga tó lógo tó jẹ́ ẹgbẹ́ tó lójú wọn, èyí tó kún fún àwọn ìbùkún ńlá, èyí tó kún fún àwọn ògo ńlá, tó kún fún àwọn rere ńlá. Ǹjẹ́ pé àní àwọn èèyàn wọn ò mọ rí àbí wọ́n mọ gbọ́ nípa rẹ̀, ẹ̀rù ó sì mọ bà wọ́n, ó sì mọ wá sọ pé irú ìṣẹ̀lẹ̀ wo lélẹ̀ yẹn, ẹ jẹ́ ká wádìí rẹ̀. Àníṣe kò tọ́ kò dá tó tẹ̀ nídìí ni, àní ọdọ́gbọ́n sí ni. Ní orúkọ Jésù, yakọ́ bẹ̀ ṣẹlẹ̀ ayé mi báyìí. Èyí jẹ́ pé yọ̀bọ̀ mú kí ẹ̀rí ayọ̀ mi, àní ògo mi, ẹ̀yà kó tó àgbẹ̀rẹ̀ kó tó àgbẹ̀rẹ̀ tó bẹ̀ tó bẹ̀ bí pé kí ni, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní ayé wọn, àní yóò sì mọ gba ayé padà rọrẹ ọ̀tún sẹ̀. Bàbá, àní ìṣẹ̀lẹ̀ ya bá mi ayọ̀ kọ́ bẹ̀ ṣẹlẹ̀ ayé mi. Mímọ́ mímọ́ jọ, ìjẹ́ pé ìta ayé mi yóò pa yípadà rẹ pátá gbogbo, ìjẹ́ pé gbogbo rere tẹ́ pé àyè 100 ọdún sì kò lè ṣiṣẹ́ ni, àyè ó sì bẹ̀rẹ̀ ṣiṣẹ́ fún bàbá ní orúkọ ṣiṣẹ́ àkọ́bẹ̀ ṣẹlẹ̀ ayé mi báyìí. Àwọn ìṣẹ̀lẹ̀ bá mi ayọ̀ èyí tí ó mú kọ́ pé láti ibi gbogbo wa, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gbogbo tó ń jọ́ òrèrè ayọ̀ ayé orúkọ táyé mi, àyọ̀ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ ni, àyọ̀ bẹ̀rẹ̀ wọ́n tó bàbá ní orúkọ yàkọ́ bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ayé mi ní gbogbo ọ̀nà yàkọ́ bẹ̀rẹ̀ sí mú pọ̀ ní ògo àti gbogbo ìgbéga rẹ̀. Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ẹ súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, àní ọ̀run gbogbo tí ń ṣe ọ̀run ògo ìbùkún ìgbéga yàkọ́ bẹ̀rẹ̀ kó sí fún bàbá táláì kò sí kankan, àní ọ̀run ìṣeré bóyá kò sí bàbá, gbogbo ilẹ̀ kò gbogbo ẹgbẹ́ aṣọ bàbá kò sí kankan, ilẹ̀ tútù àtẹ̀wé kọ́ bẹ̀rẹ̀ sí mú àsìkò ayọ̀ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó yà kọ́ fún mi ní orúkọ Jésù Kristi. Ń gbogbo rẹ̀ kí mi kí n mọ gbilẹ̀ ní oore ṣíṣe, kí n mọ pọ̀ ní oore ṣíṣe, kí n mọ ta ní oore ṣíṣe, àyè kó tó àwọn ìgbà bó ṣe gbà mí lọ láti mọ pọ̀ ní ògo rẹ̀, láti mọ pọ̀ ní ìbùkún rẹ̀, láti mọ pọ̀ ní ìgbà, láti mọ yìnyín orúkọ, láti mọ lẹ́yìn àkókò sọ ẹwà ògo rẹ̀ ní ayé mi kó tó àbúyọ bó ṣe kí gbogbo yóò tó mọ̀ rí ẹwà ògo àti ìgbà tágbà ní ayé bó ṣe pọ̀ lọ bó ṣe rí lọ nípasẹ̀ mi ní orúkọ Jésù Kristi. Kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àìkí wọ́n jẹ ọlọ́pẹ́ ńlá, kí wọ́n jẹni tó ní ẹ̀rí rere ayọ̀ àì láti mọ yorùbá, láti mọ gbórúkọ rẹ̀. Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, bẹ̀rẹ̀ láti yọ oṣù káyọ̀ lọ. Bàbá, tí gbogbo ojú ayé mi ya kí mọ́ta kí mọ́ lékèsà àìdídò ra mi ya àríkọ́bọ̀sẹ̀ tó ta tó dàbí tó lógo tóbi àbí tó lè gbilẹ̀ tó mi. Bàbá, ní orúkọ Jésù, súre sínú ayé, sọ̀tàgbà sínú ayé mi. Gbogbo ògo tó yẹ káwọn aráṣọ ìjọ kí wọ́n ti wò lónìí àgbẹ̀ mi nípè báyìí, àgbẹ̀ kó bẹ́ẹ̀ sì jùlọ fún báyìí. Gbogbo oore jẹ́ káwọn aráṣọ ìjọ kí wọ́n rí ṣe ní àkúrí pé kọ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ fún báyìí, ògo yóò sì mọ jẹ́ tẹ̀lé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí wà tuntun rẹ̀. Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Ògo yóò sì mọ jẹ́ tẹ̀lé, yóò sì mọ yìí mọ gbórúkọ rẹ̀ ga. Ó ṣe bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ rẹ, títóbi rẹ, ìwàláyè àtijọba rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ sáàrin wa ju tàtẹ̀yìnwá lọ. Oṣù karùn-ún tó ní o, ìwọ la fẹ́ mọ̀ rí ní gbogbo ọ̀nà.
Yẹn ju gbogbo àwọn oṣù mẹ́rin àkọ́kọ́ tá ti lò kọjá lọ, ju gbogbo àwọn ọdún yòókù tá ti lò kọjá lọ. Ọlọ́run, nínú ìrìnàjò oṣù karùn-ún yìí, wàá túbọ̀ sọ àṣẹ àtagbára àti ní ẹ̀mí mẹ́rin kalẹ̀, wàá túbọ̀ darapọ̀ mọ́ wa, wàá túbọ̀ mú wa wọnú ẹ̀rí tó ga tó lógo tó nẹgbẹ́ tó lè jù wọ́n lọ. Nípasẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, yálà wa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, jẹ́ kí àwọn èèyàn gbogbo nígun mẹ́rin àgbáyé kí wọ́n lè mọ̀ pé lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Ìyẹn pé kí wọ́n mọ rí ẹwà òtògo àti tóbi àṣìṣe àrẹ inú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tìrẹ pátápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ tó di gbogbo ògo, ìwọ tó di gbogbo yìí, ìwọ tó ń gba gbogbo àti nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ìwọ ni àní àfẹ́ mọ́ rí o, àní ìwọ ni à ń ké pè. Ya títú àti ìwọ ya sọ agbára tẹ̀rẹ̀ kalẹ̀, sọ tí obìnrin kalẹ̀ nínú ìrìnàjò oṣù karùn-ún bẹ̀ láti òní lọ, àdìkárí gbogbo ọjọ́ ọjọ́ ìwà gbogbo ní orúkọ Jésù ju gbogbo àwọn oṣù mẹ́rin àkọ́kọ́ ìta àti ìlò kọjá nínú ọdún. Wàá túbọ̀ sọ àti agbára kalẹ̀, wàá túbọ̀ fi wà láàyè rẹ hàn, wàá túbọ̀ fi tóbi rẹ hàn, wàá túbọ̀ jẹ́rìí wà láàyè bó jẹ́rìí wà láàyè rẹ àyè gbogbo àwọn ọdún tó àti ìlò kọjá lọ ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí mọ́ agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ, títóbi rẹ wáyé, àtúbọ̀ sọ ìbò sọ̀kalẹ̀ lọ láti mọ kọ́, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ fi tóbi rẹ hàn, láti mọ mú ayé nìkan wá gba ire ayọ̀ tó ga tó lógo jùlọ ní orúkọ Jésù Kristi. Sọ iná ẹ̀mí mímọ́ rẹ kalẹ̀, sọ agbára rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, sọ ọjọ́ àmọ̀jáde ayé wa, àmọ̀jáde àkóso ayé wa, àmọ̀ tí olùtọ́ olùkọ́ nípa ayé kọ̀ọ̀kan wa, àmọ̀ sọ láti mọ̀ bùkún ayé kọ̀ọ̀kan wa jùtọ̀ àti wa nípa agbára ní orúkọ Jésù Kristi. Gbogbo àti ìṣòwò rere ayọ̀ yàkọ́ bẹ̀ sí wọ́n tẹ̀lé kọ̀ọ̀kan wa, iṣẹ́ ìgbàyà gbégbé yakó tó mọ̀ fà ayé kọ̀ọ̀kan wa, ẹwà ògùn ẹ̀kọ́ mọ̀tò mọ̀ ayé kọ̀ọ̀kan wa, ayé àtàwátàwà bí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà ní orúkọ Jésù. Ẹ̀rí ayọ̀ tó lógo tó wáyé kó tó àmọ̀ jẹjẹrẹ ọmọ jẹjẹrẹ kọ̀ọ̀kan wa, àní ní gbogbo ìrìn àjò oṣù karùn-ún àti gbogbo àwọn ìrìn àjò oṣù òkú tó kù tọ́dún ìparí sẹ́. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ayá wa fara rẹ̀ hàn ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú, gbogbo ọjọ́ ìdáàbòkọ àwọn àjọ níwájú rẹ̀ ṣe àti ibikíbi ó pèsè kan wá lè wà níbi iṣẹ́ àbílẹ̀ wa gbogbo àti gbogbo àwọn ọdún yòókù tó ṣe wá, gbogbo àwọn oṣù yòókù tàti ló kọjá lọ ní orúkọ ti Jésù Kristi. Àmọ́ sọ agbára kalẹ̀, àìsàn ṣe kalẹ̀, àmọ́ yín àrùn, àmọ́ gbogbo rẹ̀, àmọ́ fi àṣírí rẹ̀ hàn, jẹ́ kí ògo yóò tún máa jẹ́ bójẹ́ tẹ ẹ̀rí ayé kọ̀ọ̀kan wa yá kó tó àmọ́ lógo jùlọ bó ti lógo lọ, kó tó àmọ́ pọ̀jù nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àti kí gbogbo ayé àìkọ́ bẹ́ẹ̀ sì mọ̀ ìpè lẹ́yìn rẹ̀ kò sọ̀rọ̀ kankan mọ́. Ìwọ nìkan lọ́ba tó tọ́ láti mọ yìn, láti mọ gbéga, láti mọ bọ̀, láti mọ júbà, láti mọ kan sára ṣe. Ògo yìí kó sì mọ jẹ́ bẹ́ẹ̀ tó o ṣe tó pọ̀ ṣe yìí títí láàmú ìlàmú orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣìpá tí wọ́n tún ṣe inú ayé mi. Ìjẹ́ pé ìwọ pè mí ní ọsọ bíi di ọmọ rẹ, ó pè mí ní ọmọ rẹ, mo sì di ojúlówó ọmọ rẹ. Ìyẹn nìkan kọ́, ó tún ti fagbára fún mi láti mọ ṣe rere, láti mọ kọlù, láti mọ lò, láti mọ fọ́ tútù gbogbo ohun tí ṣe ohun tó lè mọ jẹ́ ìnira àbí ìdíwọ́ àbí ogun ìka àwọn ènìyàn gbogbo, gẹ́gẹ́ bí ohun tí kò wúlò, tí kò mọ̀, tí kò ní láárí mọ́. Jẹ́ pé kì yóò sì ṣe ohunkóhun kan ibi kan tí yóò ṣe mí àti èmi àti gbogbo ṣe tèmi. Bá mọ sọ wípé ó ṣe gba ọpẹ́ àti èmi, nítorí pé oṣù karùn-ún yìí ìkórè ayọ̀ nìkan yóò mọ̀ jẹ́ tèmi, yóò sì mọ̀ jẹ́ tèmi. Ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé Bàbá, gba ọpẹ́, ológo jùlọ gba ẹ̀yìn, atóbi jùlọ gba ọpẹ́, ológo jùlọ gba ẹ̀yìn. Èmi àdé ìmọ̀bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo sọ wípé o ṣe ìtorí pé ìrìn àjò oṣù kẹsàn-án àìrí ìwọ tún ti bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi fún àwọn àṣepa tí wọ́n tún ṣe ní ayé mi nínú ọjọ́ tòní, èyí tí sọjọ́ àkọ́kọ́, àti fún gbogbo àwọn oríire ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi, àì láti fi yàwó gbogbo oṣù sí mọ́ ìtọ́ pé wọ́n sì bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi. Ìjẹ́ gbogbo ìrìn àjò oṣù àyè yóò pè mí, èmi ó sì jèrè, màá kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀, ògo yóò sì jẹ́ tirẹ̀. Ẹ̀rí ayọ̀ mi ti bẹ̀rẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Èmi ò tún mọ tí ń jẹ́ ìdààmú àti kúrò àti òṣì àtẹ̀gàn mọ́. Ìtẹ́ mi ti gbà yín padà pátá pẹ̀lú agbára rẹ̀. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti òbí jùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìtọ́ pé tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, èmi ọmọ lékè sáà ni, èmi ó sì mọ tayọ sáà ni, bẹ́ẹ̀ ni èmi ọmọ gbòòrò sáà ni, ogun kan ìdààmú kan kò sí mọ́. Ìtẹ́ mi ti gbà yín padà pé pátá. O ṣé Ọlọ́run ayérayé. Ìtọ́ pé ní gbogbo ọ̀nà àdìbò jẹni tó bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́dọ̀ ògo nígbẹ̀gà bọ́dọ̀ gbà ní ṣe bọ́n ṣe ní gbogbo ọjọ́ yìí pẹ̀lú èmi ọmọ pọ̀ sí ní rere, èmi ọmọ pọ̀ ní ògo ni. Bẹ́ẹ̀ ni àní gbogbo rere ayé gbogbo àyè tọ́tọ́tọ́tọ́ sí mi tọ́ yẹ mi pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí tọ́ mi lọ́wọ́, àní mo sì bẹ̀rẹ̀ sí rí wọn gbà, mo sì bẹ̀rẹ̀ sí rí wọn lò nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gógó. Ògo, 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 ògo níyìn ọlá àti pẹ́ni forúkọ rẹ títí ayé lèmi ọmọ yàn yìí mọ̀ gbòòrò. O ṣé fún gbogbo àṣepá ìwọ̀n tí wọ́n ti ṣe ní ayé mi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn àtọ́lá ni fún Ọlọ́run, ẹni tó ń ṣàṣepá nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Lẹ́ẹ̀kan sí i, mo tún dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó sọ èmi àti ẹ dẹni tí à ń pè ní ojúlówó ọmọ Ọlọ́run àti ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run nípa Kristi Jésù. Ìyẹn ọkọ̀ wa tán síbẹ̀. Ó wá tún fi agbára àti oore ọ̀fẹ́ fún èmi àti ẹ láti lè máa béèrè ohunkóhun tí a bá fẹ́, èyí sì fi fún wa nípa agbára àti àṣẹ rẹ̀. Ó wá tún fi agbára fún wa láti tún fún wa ní ọ̀pá irin láti mọ̀ sí kíni, láti mọ̀ fọ́ Àwọn ẹni bí ẹni búburú, àwọn ìkà ènìyàn, àwọn èèyàn jákujàku láti mọ fọ́ ohun tútù àti Sátánì àtàríkè àti ègún ètìpè láti mọ fọ́ ohun tútù gẹ́gẹ́ bí ohun tí kò mọ̀, tí kò ní lárí pátápátá rárá àtọ̀. Èyí tó túmọ̀ sí pé ní gbogbo ọjọ́ ayé wa àti borí ogun àti aṣọ tó daṣẹ́gun lọ, ìdádúró àbí ìdíwọ́ kankan kò sí fẹ́ni kankan mọ́, nítorí pé oore ọ̀fẹ́ rẹ̀ òun ló fi ń gbà wá, yóò sì mọ̀ fi gbà wá nígbà gbogbo. Mo dá gbogbo padà sọ́dọ̀ ẹ̀ fún àṣepẹ́ tó ṣe inú ayé mi àti yín àti àwa tá wà níbí ni o, àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ yẹn láí àti láíláí kò ní kákò lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, yóò sì mọ̀ fọ̀n fún rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ọjọ́ àkọ́kọ́ nìyí. À ń tẹ̀síwájú nínú ọjọ́ kejì lọ́la, ọjọ́ kẹta ní ọ̀túnla. Tún múra láti yin Ọlọ́run lógo ju ti òní lọ nínú ọjọ́ tọ̀la. Wá tún wá múra láti yin lógo ní ọjọ́ kẹta ju ọjọ́ méjèèjì yòókù lọ. Èyí tó túmọ̀ sí wípé kíni, nínú ayọ̀ tó ga, nínú ìgbàgbọ́ tó gbóná tó rẹ̀ tó sì ní gbogbo, pẹ̀lú gbogbo agbára ni ìtọ́lọ́run yọ̀ǹda fún ọ ní láti lè mọ jẹ́ ènìyàn àti gbogbo ohun alààyè ni, láti lè mọ ìjọba lóhun gbogbo tó dà ní, pẹ̀lú ìfẹ́ tó ga tó ní sí ọ ní. Jẹ́ ká jọ jùmọ̀ fi ayọ̀ àti inú dídùn yin bàbá yẹn lógo nínú àwọn ọjọ́ méjì yòókù tó kù. Bá ṣe jọ yìn yẹn, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ yóò tó mọ̀ jẹ́ tiwa ní ọ̀tún ní ọ̀tún ní rere ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò tó máa búyọ ju bí a ṣe fojú sọ́nà lọ. Ẹnikẹ́ni ò sì ní sí láti lè dí wọn lọ́wọ́, láti lè búyọ, àbí láti lè gbé pamọ́ mọ́, àbí láti lè gbẹ́sẹ̀ lé, àbí láti lè dá nǹkan bò mọ́. Bẹ́ẹ̀ ni àbí láti mú kó mọ nira láti mọ rí ògo yẹn lò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má wá gbàgbé ìjọba ọ̀run. Kì í ṣe pé nítorí pé kíni Ọlọ́run ti mú ọ wọ inú ògo ló ti mú ọ ṣe rere kó wá sọ pé kíni ó ti tán o. Kò sí bí ògo yẹn ṣe lè pọ̀ tó, mo fẹ́ dá ọ lójú wípé kíni kò lè tó tìjọba ọ̀run o. Kò lè tó tìjọba ọ̀run rárá, rárá àtọ̀. Ìjọba ọ̀run ó pọ̀ jù báyìí lọ. Ògo ó pọ̀ jù báyìí lọ. Tìjọba ọ̀run kò lákàwé. Tí ó ti táyé yìí, a lè ṣàpèjúwe rẹ̀, a lè sọ òdiwọ̀n rẹ̀, ṣùgbọ́n tìjọba ọ̀run. So, máa ń lépa ìjọba ọ̀run. Máa rántí ọ̀rọ̀ Jésù Kristi. Ó ní ẹ kọ́kọ́ máa ń lépa ìjọba ọ̀run náà, ìyókù á sì kíni, á fi kún fún yín. A gbọ́dọ̀ máa jà fún ògo wa. Ìtòpọ̀ lọ́dọ̀ wa tògótògó dá wa fún ìyà jẹ. Àwọn kan sì ti lo agbára ewé àti egbò àti ogun àti ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ ènìyàn àbí ìyókù wù jẹ láti fi mú kí ògo wa kó jọ títí wọn láti mọ̀ jà wípé kí gbogbo agbára àti ohun tí wọ́n lò ní kó já sásán lọ́rẹ́ wa. Ṣùgbọ́n títí wa láti mọ̀ sí gbàgbé pé ìjọba ọ̀run lè rè nílé ìsinmi wa ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àti èmi àti ẹ̀yin, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Kọlu kíní ẹ̀ o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Pẹ̀lú gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run àtóbi jùlọ. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nípa oore ọ̀fẹ́ tí Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Títí láéláé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ayérayé ológo jùlọ, ìtẹ́nikẹ́ni ò lè bì wó, kẹ́nikẹ́ni ò sì lè bàjẹ́ mọ́. Láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, àti àwa tá a wà níbí, àti gbogbo àti wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a pahùn pọ̀, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, mímọ̀ ṣe wa bí kò ṣe pé oore ọ̀fẹ́ rẹ̀ la rí gbà láti lè la oṣù mẹ́rin àkọ́kọ́ já, láti lè wọnú oṣù karùn-ún. Ìtí ó sì mú àṣírí ní gbogbo ìrìnàjò oṣù karùn-ún. A sọ pé ògo ni fún ẹ, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, ògo ni fún orúkọ rẹ. Mẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ tó ga tó lógo jù náà ayé wa. Ayé wa ò mọ ìdààmú àti kúrò àti òṣì àti iṣẹ́ kankan mọ́. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo, a mọ̀ sínú ògo bọ́nú ògo. Ìrìn àjò oṣù karùn-ún yìí ní orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà, a mọ̀ kọrin ayọ̀.
Oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú rẹ̀ àti ìyọ́nú rẹ̀ yóò mọ gbé wa ró nígbà gbogbo, yóò sì mọ gbé wa ga nígbà gbogbo. Àtàwọn bí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ní orúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú rẹ̀ àrí yóò mọ fọ̀ fún wa nígbà gbogbo, yóò mọ mú wa gbilẹ̀ nínú ògo lójoojúmọ́, ògo sì mọ jẹ́ tọ́lọ́run láyé àti láéláé. Nígbà tí ìjọba ọ̀run, ẹ̀yin ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́, ojúrere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè láti lè mọ̀ lè pàdánù rẹ̀, ó yá, ó tẹ̀ wá lọ́wọ́ pátápátá. Ògo ní orúkọ ti Jésù Kristi, ògo yìí ó sì jẹ́ tọ́lọ́run láyé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkì ọ̀run.